Mo kí gbogbo wa pátápátá káàkiri ilẹ̀ Yorùbá. Àjíǹde ara máa jẹ́, ilẹ̀ Yorùbá ò ní dàrú, ogun ò ní jà wá nílẹ̀ Yorùbá. Ìjà ẹ̀sìn, ogun abẹ́lé, ogun ìta, Ọlọ́run àbọ̀ ò ní jẹ́ kó jà wá nílẹ̀ Yorùbá. Mo kí gbogbo àwọn bàbá wa orí adé ọ̀run ìlẹ̀kẹ̀ ọbẹ̀ látòrí bàbá wa Ọ̀ọ̀nìrìṣà káàkiri gbogbo àwọn ọba tó wà nílẹ̀ Yorùbá. Mo kí wa yìí kájọ pẹ́ lórí, mo ṣí fìlà fún gbogbo adé lápapọ̀, kí bàtà kó pẹ́ lẹ́sẹ̀, kírùkẹ̀rẹ̀ ọpẹ́ lọ́wọ́, kọ́ dọ́kínní, káwọn ẹ̀ṣọ́ bá kún jẹ kó pẹ́. Ilẹ̀ Yorùbá ò ní dàrú, àmì àṣẹ. Ètò tó wà nílẹ̀ lónìí yìí kò ṣeé dúró wò ní o, kò ṣeé dúró wò. Ìyẹn gbọ́dọ̀ máa wò láti ìpìlẹ̀ kó fi dópin, nítorí wípé a ó tú pẹrẹpẹrẹ àṣírí, ọ̀pọ̀lọpọ̀ àṣírí tó sápamọ́, a ó tú jáde níbi fídíò yìí láàrin bàbá wa Ọọ̀ni tilé Ifẹ̀, bàbá wa Ọba Ògúnwùsì Ọ̀jájá, pẹ̀lú bàbá wa Aláàfin tìlú Ọ̀yọ́, bàbá wa Akeem Owóadé Ẹlẹ́wù Ẹ̀tù. Àwọn àṣírí kan ń bẹ tí ó hàn síta títí fa kàtàkàtà, a ó tú síta. Ṣùgbọ́n ká tó tẹ̀síwájú, ẹ̀yin tí ẹ máa ń pè mí wípé ẹ ò mọ bí ẹ ti fẹ́ subscribe sórí channel yìí, tó jẹ́ wípé táwọn fúnra wa bá ti ń jáde, ẹ ó lè máa rí i wò ní pẹrẹu. Tá bá ti ń gbé fídíò jáde, tá ń gbé short jáde, táwọn èèyàn comment, ẹ reply to comment, pàápàá jùlọ tá bá wà lórí live, tá bá ń ṣe live lọ́tẹ́ pé ẹ̀yin lẹ́kọ̀ọ́kọ́ máa rí wa wò, ẹ jẹ́ ká ṣe ní kíákíá. Fídíò tá à ń wò yẹn, jẹ́ ká wò sàlẹ̀ rẹ̀ pátápátá lọ́wọ́ tán àárí tí wọ́n kọ subscribe sí, subscribe, subscribe. Ẹ jẹ́ ká ra fìkà tẹ̀ lórí báyìí, yóò paradà, yóò di subscribed, yóò wá gbé dí sẹ́yìn, subscribed, yóò gbé dí sẹ́yìn, yóò gbé aago kékeré kan sẹ́gbẹ̀ẹ́ dí yẹn. Ẹ fọwọ́ tẹ aago yẹn, aago yẹn yóò yí padà, yóò di aago mẹ́ta. Yóò wá tó wá látòkè wá sísàlẹ̀. Ìṣesí kọjọ́ ọ̀tún fóònù yín àbọ̀ kọjọ́ wà láàfíà. Èyí tó wà lókè pátápátá ní ká tún tẹ̀. Wọ́n kọ AWS sẹ́gbẹ̀ẹ́ rẹ̀, wọ́n kunu rẹ̀ ní dúdú tàbí funfun níbi fóònù mi. Ẹ jẹ́ ká fọwọ́ tẹ̀ ìyẹn nípa àti gba notification nìyẹn. Ó wá ń túmọ̀ sí wípé ní kí táwọn fọ́nrán bá ti ń jáde, táwọn ṣọ́ọ̀tì ń jáde, táwọn gbé live jáde, ẹ̀yin làkọ́kọ́ tí ó kọ́kọ́ máa rí. Ẹ̀ẹ́dẹ̀ ní dààmú kẹ́ tó máa rí ọ̀fẹ́ lọ́dẹ̀ bá dé. YouTube wá ní jákọ́bọ̀ nínú àkáǹtì yín. Ẹ ṣé gan, ilé wọ̀nà wa kò ní bàjẹ́. Ọ̀rọ̀ lórí bàbá wa Ọba Ọ̀ọ̀ni, bàbá wa Ọba Ògúnwùsì Adéyẹyè Ọ̀jájá, pẹ̀lú bàbá wa Aláàfin tìlú Ọ̀yọ́, bàbá wa Akeem Owóadé. Ẹ rí wípé bàbá wa Akeem Owóadé ẹ sì ń lọ bí ọdún kan sí àbọ̀dún kan àbọ̀ táwọn wà tí wọ́n gorí àpèrè bàbá wọn. Bọ́tá bá wo bàbá wa Ọ̀ọ̀ni tilé Ifẹ̀, ẹ rí i pé wọ́n ti ń pẹ́ mẹ́ díẹ̀, nítorí pé láyé ìgbà bàbá wa Ọba Lámídì Adéyẹmí Aláàfin tìlú Ọ̀yọ́ ni wọ́n gbà ní wọ́n gun orí àpèrè bàbá wọn. Táyà yẹn ń pariwo pé bàbá yìí mọ̀ kéré gan o, ìwá kékeré kọ́lá nídìí làákàyè, ọgbọ́n àtìmọ̀ àtòyé ńlá nídìí. Ẹ rí i pé Ọlọ́run dẹ̀ pọ́n wọn lé ń bẹ̀, Ọlọ́run yẹ wọn sí gan. Kékeré tí mò ń sọ yẹn kí pé kékeré ní ìmọ̀ o, dẹ̀ ọjọ́ orí ni àwọn èèyàn ń sọ ńgbà yẹn, ṣùgbọ́n ọjọ́ orí kọ̀ mọ́ ní tá à ń wí. Ẹni tọ́lọ́run bá fún làákàyè, ẹni tọ́lọ́run bá fún làákàyè ni pé yóò gbé gbàdúgì. Tí ò ní làákàyè tó tún lè súnmọ́ àwọn àgbààgbà. Ẹni pé bàbá yìí súnmọ́ àwọn àgbà, àwọn gangan làákàyè pé ọ̀pọ̀lọpọ̀ wọ́n farabalẹ̀, wọ́n settle down, ìní àfi ń rí gbà lóòdì sí yìí. Ẹ wò bàbá wa Akeem Owóadé, ẹ rí i pé gígorí àpèrè táwọn gorí àpèrè, ẹ má jẹ́ ká tara wa gbàgbó sí ni lọ́tún, ìjà pìtìpìtì everywhere. Ẹ táwọn yẹn wá ń pariwo wípé ah, bàbá wa Akeem Owóadé, ṣé ìjà wọn ń bá bọ̀ ní àbí báwo? Àbó ní àwọn ọ̀rọ̀ tí àwọn ọmọ bíbí inú ìlú Ọ̀yọ́ tí wọ́n ti kó sí wọn níkùn, tí wọ́n ti kó sí wọn lórí, àbí ńlọ́fà ni oníkálukú ń sọ tiẹ̀. Ṣùgbọ́n gbogbo tó ń kálukú ń jà fún náà, oníkálukú lọ́mọ. Ṣùgbọ́n kí wá ní wípé kílẹ̀ Yorùbá kó tòrò, kó túbà, kó tùsẹ̀, gbogbo yẹn fàájì lọ́ba lọ. Ẹ rí i pé gbogbo ẹ̀ náà àdúrà la fi ń gbà pé kílẹ̀ Yorùbá kó túbà, kó tùsẹ̀, kó gbogbo lọ déédéé. A sì kú ti ogun Boko Haram yìí ó, kọ́ náà ọba kó bá wa ṣẹ́gun rẹ̀, kọ́lọ́n kó bá wa ṣẹ́gun rẹ̀ ńlẹ̀ Yorùbá, kó ṣẹ́gun ẹ̀ lórílẹ̀‐èdè yìí, kọ́lọ́n kó gbé wa borí wọn. Ẹ rí i pé mo ti ń pariwo tipẹ́tipẹ́, mò ń sọ̀rọ̀ nípa bàbá Mufti ìlú Ìwó. Ẹ rí i pé mo tẹnumọ́rọ̀ bàbá yìí, mo ń tẹnumọ́rọ̀ yìí ní gbogbo ìgbà, nítorí wípé bájọ́ ọ̀bá rí kò kí ń gbó. Ẹ wo ní nǹkan bí ọdún mélòó sẹ́yìn tí bàbá Mufti bẹ̀rẹ̀ wàhálà, Lórí bàbá wa Ọ̀nìrìṣà, bàbá wa Ọ̀ọ̀ni Ilé Ifẹ̀, bàbá wa Ọba Ògúnwùsì Ọ̀jájá, àmọ́ tí bàbá yìí gbà lọ́wọ́ wo o, àmọ́ tí wọ́n gbà lọ́wọ́ àwọn wo. Bí ọba Adégẹrẹ wùlúwù, ọba Rasheed Àkànbí, bí ṣe ń ṣe tiẹ̀, tí ń sọ̀rọ̀ tiẹ̀ lóríṣiríṣi tí bàbá wa Ọ̀ọ̀ni Ọba Ògúnwùsì Adéyẹyè Ọ̀jájá, tí bàbá káwọ́ lẹ́rán tí ẹ̀ ń wò, bẹ́ẹ̀ ni mufti náà dákẹ́. Babaláyà sẹ́ndì, bẹ́ẹ̀ ni kò dákẹ́. Ẹ rí i pé àlẹ́ bàbá yìí pọ̀ bígbà tó gbójúlé nǹkan kan, gbogbo tó bá lè kó gbójúlé ọba pé oko òparun ló bá ń gbé Yorùbá lọ. Ọlọ́run àbọ̀ rẹ̀ agbára rẹ̀ yóò mọ wálẹ̀, yóò mọ wálẹ̀, yóò mú Yorùbá borí rẹ̀. Kò ní jẹ́ kó tà wá, kò ní jẹ́ kó dá ogun sílẹ̀, kò ní jẹ́ kó dá wàhálà sílẹ̀. Ẹ rí i pa ń pariwo ńgbà yẹn, gbogbo yẹn lọ jáde tí ẹ ń pàkíyèsí ìlú wo sọ́pọ̀lọpọ̀. Dìsẹ́yìn náà dẹ̀ ni kò tán lára wọn. Àtọba gangan fúnra ẹ̀, ọba gangan ò gbádùn. Mufti gan bákan ní irú ìrónìborùn wọn kún bẹ́ẹ̀ bá mufti ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ rí wípé ìwà wọn jọra wọn ń bẹ̀ yẹn. Gbogbo bí wọ́n ṣẹ̀ ṣe dúró, ìdúró wípé kílẹ̀ Yorùbá wálẹ̀, ìdúró wípé kílẹ̀ Yorùbá ṣubú ló jẹ́ kí gbogbo owó dojúkọ wọn. Ipò tá a gbé wọn sí, ipò ọlá ni, ipò bàbá wa ni, ṣùgbọ́n àti wàá rà níyẹn wọn pé àwọn eléyìí ò fẹ́ kílẹ̀ Yorùbá dàgbà, àwọn eléyìí ò fẹ́ kí ilẹ̀ Yorùbá ó tó, àwọn eléyìí ọ̀dẹ̀ fẹ́ kílẹ̀ Yorùbá ó lè dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Bàbá Mufti fi hàn nínú ọ̀rọ̀ rẹ̀, nínú ìṣesí rẹ̀. Gbogbo tí wọ́n dẹ̀ ń ṣe ni pé láti gbé ilẹ̀ Yorùbá yìí sábẹ́ àwọn òkè ọya. Gbogbo tí wọ́n sáré nìyẹn, wọ́n fẹ́ gbé sẹ̀ríà, gbé gbogbo ẹ̀ wọ̀lú, kí wọ́n fi da gbogbo ẹ̀rú, kí wọ́n jẹ́ káwọn Haúsá kọ́ mọ́ wá jọba lé wa lórí, bí Fúlàní bòròró kan máa jọba lé wa lórí. Ọbẹ̀ ṣe ń pa wá. Ẹ̀rí pé kálukú ìlọ́kàláyà kọ́lọ́run ọba kókó wa yọ nínú wàhálà tá a wà yìí. Ń ló mú mi pariwo ńgbà yẹn pé ntí bàbá Mufti ra wọlé, ntí bàbá Mufti ra wọlé yìí ọ̀dà, pàápàá jùlọ ẹni tó pera ẹ̀ lọ́ba àwo náà, tó náà ra wọlé yìí ọ̀dà. Sáwà àkọ́mọdé ní dààmú wọn ni, bàgbàlagbà ní dààmú wọn. Tí bàbá Mufti, ẹ̀ rí i pé bó ṣe wá ń yẹ̀yẹ́ bàbá wa ò nífẹ̀ẹ́, tí ń pọ̀ bá kèfèrí kèfèrí ní oríṣiríṣi tí ń sọ, ẹ̀ rí i pé bàbá yìí lọ bẹ̀rẹ̀ rẹ̀ la fi ń dá lẹ́kùn, là ń pariwo. Ìdí ẹ̀ ló jẹ́ kí n ṣe fídíò yìí o, ló jẹ́ kí n gbé fídíò yìí wá fún wa. Ntọ́ dálẹ̀ ńgbà yẹn tí ó sì mẹ́nu kúrò ńbẹ̀ ń ló ti tàn kálẹ̀ ń sin, ló ti pé agbára ò ká mọ́. Látòrí bàbá Mufti ìlú Ìwó yìí ló ti bẹ̀rẹ̀, látòrí rẹ̀ ló ti bẹ̀rẹ̀ tá a fi ń pariwo wípé gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe àwọn ọba ilẹ̀ Yorùbá yìí, gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe Ọ̀ọ̀ni Ilé Ifẹ̀ yìí, táwọn ayé bá tẹ́wọ́ gbà yóò ju bẹ́yìn gan ṣe ń rò lọ́yọ́ kàyín láyà. Ayé sì tẹ́wọ́ gbà ń ṣe o. Ló mi gbé fídíò yìí jáde. Mo á fẹ́ ká wo fídíò yìí dáadáa, mo fẹ́ ká gbádùn fídíò yìí. Á rí i pé bàbá Mufti yìí, ó yẹ kí wọ́n gbé bàbá yìí ńlẹ̀ pátápátá, torí gbogbo ń tọ́ dá kalẹ̀, iná rẹ̀ sì ń jòdì sí ni, tí èdè ṣe iná tó dáa ni ló mú wa jáde gbogbo gbà láti máa pè sákèsí dẹ́, láti máa jẹ́ kí gbogbo wọn mọ̀ wípé bàbá yìí ṣẹni tá a lè wòran o. Bàbá pariwo pariwo tí ọ̀gbọ́ ẹ̀rí pé wọ́n láwọn DSS gbé láìpẹ́ yìí, wọ́n jùlẹ̀, wọ́n láwọn ọlọ́pàá tó ń he ńlẹ̀, wọ́n ní á jùlẹ̀, wọ́n padà gbé e tí wọ́n tì mọ́lé, tí ò ní fojú ríta mọ́. Abẹ́ ilẹ̀ wọn ó gbé lọ tí ó ti máa lọ jayé ńbẹ̀, ara rẹ̀ ó wà balẹ̀ pátápátá. Ṣùgbọ́n kọ́ mọ́ bá dàbá yẹn làwọn fi ń pariwo fún wípé kó jáwọ́ ń bi àpọ̀n tí ó yọ. Wàhálà tó dálẹ̀ ńgbà yẹn ìlọ́wọ́ alẹ́ dì sẹ́yìn. Iná ẹ̀ ní ń rú láàrin bàbá wa Ọọ̀ni Ilé-Ifẹ̀ àti bàbá wa Aláàfin tìlú Ọ̀yọ́, tí ń sọ pé ọba kan ju ọba kan lọ, ọba kan kèfèrí ni. Kò sí tí ò fẹnu ara ẹ̀ wí tán, kò sí tí ò fẹnu ara ẹ̀ wí tán. Ayé ìgbà náà, Muhammad sallallahu alaihi wasallam tẹ̀lé ń ròyìn gan-an, ànábì ò rí àwọn kèfèrí parẹ́, kò ráwọn Kìrìsìtẹ́nì parẹ́. Ẹ̀bẹ́ iná lẹ́ ń ká jáde fún wa lálùkùrá, ẹ̀bẹ́ ń ká jáde nínú àdìtì. Ànábì ò rí parẹ́. Tó bá wá wọ náà ọba wípé ẹ̀sìn kan ní kó wà láyé, ságbára Ọlọ́run ọ̀ka ni. Sápẹ́sìn Christianity ló wọ Ọlọ́run pé gbogbo wọn jẹ́, ságbára Ọlọ́run ọ̀ka ni. Tó bá dẹ̀ wọ Ọlọ́run pé mùsùlùmí ní kí gbogbo àgbáyé ó jẹ́, ságbára Ọlọ́run ọ̀ka ni. Tó bá jẹ́ pé oníṣẹ̀ṣe lọ́lọ́run fẹ́ kí gbogbo ayé ó jẹ́, ságbára Ọlọ́run ọ̀ka ni. Ọlọ́run tó wá fi wálẹ̀ láti gbà yẹn, láti gbà yẹn Ànábì Muhammad sallallahu alaihi wasallam tí wọn ò ríra wọn parẹ́, ṣèṣìn láwa múra pé a gbọ́dọ̀ pa ẹ̀sìn kan rẹ́ fún kan, a gbọ́dọ̀ sọ gbogbo orílẹ̀-èdè yìí di mùsùlùmí? Ẹ wá ń wọlá yẹn, ẹ fi ń dọ̀tí àwọn tó jẹ́ bàbá wa, ẹ fi ń dọ̀tí ilẹ̀ Yorùbá, ẹ fi ń falẹ̀ Yorùbá sẹ́yìn ní mú wa pariwo. Ẹ dákun tó lọ lọ́mọ, fẹ́ ká tẹ̀lé fídíò yìí láti pilẹ̀, ẹ má jẹ́ ká fò. Ẹgẹ́ bí mi ṣe máa sọ pé fídíò tèmi ọlọ́gbọ́n ló lè yé o.
Àwọn ọlọ́gbọ́n ló lè yé, àwọn ọlọ́gbọ́n ló lè yé o, àwọn onímọ̀ ló lè mọ̀, àwọn olóyè lóye kò lè yàwọn òmùgọ̀ èèyàn. Fídíò tèmi ń gbé jáde, àwọn ọlọ́gbọ́n ló lè yé, àwọn onímọ̀ ló lè mọ̀, olóyè lóye kò lè yàwọn òmùgọ̀ èèyàn. Bí bàbá Mufti ọba jáwọ́, lèmi ṣe máa bẹ̀ wá lórúkọ náà bá pé tá a bá ti subscribe tán, tàbá wa tá a ti subscribe tí kò bá ti subscribe, fídíò tẹ́ ń wò yẹ wò sáré rẹ̀ pátápátá lọ́wọ́ tó ẹ̀rì tẹ́ kọ subscribe sí ẹ fi ka tẹ̀ lórí, yóò padà yóò di subscribe, yóò gbé sẹ́yìn, yóò gba aago sẹ́gbẹ̀ẹ́, fọwọ́ tí aago yẹn, aago yóò yí padà, yóò da aago 3. Ẹ̀tẹ̀ ètò àlókè pátápátá tí wọ́n kún náà lórí tàbí funfun wọn kọ aws ẹgbẹ̀rẹ̀, ẹ fi ka tẹ̀ ẹ subscribe, ẹ gba notification nìyẹn, notification nìyẹn, ìtanilólobó nìyẹn. Ní kí táwọn fúnra bá ti ń jáde, ẹ lè ráyè padà sẹ́yìn. Tí fídíò bá ti ń jáde, ẹ mọ̀ rí wọn tuntun. Gbogbo àwọn fídíò tá a ti ṣe sẹ́yìn, ẹ wò wọ́n lọ, ẹ rí pátá tó ìyọ́dún. Ẹ wo fídíò tá a ṣe fún bàbá Mufti, bàbá wa Ọọ̀ni Ilé-Ifẹ̀, bàbá wa Aláàfin, gbogbo tí ń lọ nílẹ̀ Yorùbá pátápátá, gbogbo àwọn àfáà lápapọ̀, ẹ wo àwọn fídíò tá a ṣe lọ, ẹ wò ó lọ sẹ́yìn, àtúnlẹ̀ máa gbé jáde níbi eléyìí. Ìtumọ̀ fídíò yóò wá yé yín dáadáa ipe kò yẹ kí bàbá Mufti yọ wà ń ta gbangba, ó yẹ kí ìjọba ó ti mú kún, ó ti tì í mọ́lé, ó yẹ kí ìjọba ó ti ti Mufti mọ́lé. Mufti wò ó, ẹ rí i pé wàhálà bàbá yìí pọ̀, gulegule pọ̀. Gbogbo ẹni tí wọ́n kọ́ Mọ́kà táwọn ń gbé wálẹ̀ Yorùbá yìí, Ọlọ́run kó ṣàánú wa o, Ọlọ́run kó ṣàánú ilẹ̀ Yorùbá, má jẹ́ ká rogun ogun lóyè sí wọlé tọ̀ wáyìí, àfi kọ́ Ọlọ́run kó bá wa ṣẹ́gun rẹ̀. Ẹ wo iye àwọn èèyàn tí ń pa báyìí nílẹ̀ Yorùbá, ìwà àwọn tí ń pa bọ̀ látẹ̀yìn, ẹ wo bórílẹ̀-èdè yìí ṣe rí. Kó wá jẹ́ pé ẹni tí ó ń jẹ́ agbátẹrù àwọn tí ń pààyàn yìí ńlọrẹ́ tiyín, àfi kọ́ Ọlọ́run kó ṣàánú wa. Ẹ tẹ̀lé mi ká lọ, mo fẹ́ ká gbádùn fídíò yìí látòkè délẹ̀.
Àwọn ọba wa kò dáa. Kí ní ìlú mi to bone marrow bí ìgbà tẹ́ pé kí n rí àwọn tó mọ̀ ọ́ ní gangan gan. I don't know him. Whoever is in charge of this blog, I beg you, remove it. Wọ́n ọjọ́ ọ̀la àwọn ọmọ tó máa bí sáyé tó bá tí ì ní láyé, wọ́n àtúbọ̀ tán ẹ̀. Nǹkan tó ṣe yóò dáa. Ẹ máa ń sọ̀rọ̀, ẹ máa ń ṣe àlùfàǹṣá, ẹ máa ṣọ́ṣọ́ba. Ó wọ́n ń wò wọ́n. Wọ́n ti bá lọ sọ kábíyèsí kan sọ̀rọ̀ ìgbà ní ẹ̀kọ́ tí wọ́n lè jàre, wọ́n ní fọ́ọ̀n ni wọ́n àwọn àdá jẹ́ o. This is a man tó kó ọmọdé mọ́ra, tó kó àgbàlagbà mọ́ra. Since that man became the king, mi ò mọ̀ pé ó tàyàn kan lábùkù ni. Kò sí mi ò rẹ́ tó ń sọ̀rọ̀ kábíyèsí yẹn báàgì rẹ̀. Ó wá mú odidi ọba aládé, ó gbé adé sí lórí. Kódà o, ọba Ọ̀yọ́.
Mo kí gbogbo wa, mo kí wa nílé lóko lẹ́yìn òdi, gbogbo ẹ̀ màmá mi, gbogbo ẹ̀ bàbá mi tí ẹ̀ ń wo fọ́nrán mi, gbogbo ẹ̀ tọ́lọ́run lẹ nífẹ̀ẹ́ channel yìí. Ilé yín, ọ̀nà yín kò ní bàjẹ́, jíjẹ mímu yín kò ní nira. Gbogbo ọ̀nà iṣẹ́ tọ́lọ̀ ń gbé ló ń kálukú lọ, níṣẹ́ rere tá à ń ṣe tá à fi ń rówó, ìrọ̀rùn ló máa dé bá wa. A ò ní làágùn ju bó ṣe yẹ lọ kówó tó máa jáde, àmì àṣẹ, àpamọ́wọ́ owó àtẹ̀jẹ̀jẹ̀rẹ̀ ọjà. Òbí tẹ̀ tí ró tẹ̀ fi mú dátà lọ́ọ̀ ní babẹ̀ jẹ́, kò ní fi wá pamọ́ sínú ilé, kò ní fi wá pamọ́ sọ́gbẹ́ ẹ̀wọ̀n, kò ní fi wá pamọ́ sọ́sìpítà, àmì àṣẹ. Ṣe é rí fídíò yìí kó lè yé wa dáadáa, yín ṣàlàyé láti ìpìlẹ̀, torí ẹni tí ó bá mọ̀ ìpìlẹ̀ fídíò, tí fídíò yẹn bá ń lọ gbà tó bá fi dá àárín yọ sọnù, ọ̀rọ̀ yẹn ò ní yé. Àwọn kan ń gbé fídíò kan jáde tí ń tàbùkù bàbá wa Ọ̀ọ̀ni tilé Ifẹ̀, bàbá wa ọba Ògúnwùsì Ọ̀jájá tilé Ifẹ̀. Fídíò yẹn ń tàbùkù wọn, wọ́n ń gbé jáde lóríṣiríṣi. Ẹni màmá wa yìí ni à ń sọ̀rọ̀ lé lórí wípé gbogbo àwọn tí wọ́n bá wà ń di ọ̀rọ̀ yẹn, tàbẹ́nikẹ́ni tó bá wà ń di ọ̀rọ̀ yẹn, tí wọ́n ń gbé fídíò àwọn orí burúkú yẹn jáde, tí wọ́n ń gbé fọ́tò tí ọ̀dà jáde nípa bàbá wa ọba Ògúnwùsì Ọ̀jájá, Pé kán tọwọ́ ọmọ wọn bọ́ sọ pé kí wọ́n ronú sí tí wọ́n ń ṣe, kán dẹ̀ ronú àtibọ̀tán, kán ronú páwọn náà bímọ, kán ronú díẹ̀ǹdì ara wọn, bó wọn ti fẹ́ kọ́mọ tí wọ́n ó rí, pàápàá jùlọ bó wọn ti fẹ́ kílẹ̀ Yorùbá ó rí. Ṣé wọ́n ń balẹ̀ Yorùbá jẹ́ ni àbí wọ́n ń túnlẹ̀ Yorùbá ṣe? Àwọn tó jẹ́ bàbá wa orí adé ọrùn ìlẹ̀kẹ̀, ṣé àyẹ́sí ni wọ́n ń ṣe fún wọn yẹn àbí wọ́n ń yẹ̀yẹ́ ilẹ̀ Yorùbá? Tọ́lẹ́yìn ẹ lérò wípé bàbá wa ọba Ògúnwùsì lẹ́ ń yẹ̀yẹ́ tàbí bàbá wa Aláàfin tìlú Ọ̀yọ́ lẹ́ ń yẹ̀yẹ́, láì mọ̀ pínlẹ̀ Yorùbá gangan ilẹ̀ ń fà sẹ́yìn. Wọ́n fi ń yé wa wípé àwọn tó jẹ́ ọmọ Haúsá bòròró Fúlàní ẹ̀ẹ́mẹ́ẹ̀ló ni wọ́n ń gbọ́ba wọn síta bẹ́yẹn, àtọ̀ fún kàńdà tí ń bẹ ń lù wó tí gbogbo wa ń kìlọ̀ fún pé kọ́lọ̀ kó yí lọ́kàn padà, tó ń dúndò wípé àfikún wọn ta ilẹ̀ Yorùbá. Ẹ̀rí pò nìkan lẹ́nu àbùkù ń kàn. Ọmọdé ń tàbùkù rẹ̀, àgbàlagbà ń tàbùkù rẹ̀, obìnrin ń tàbùkù rẹ̀, ọkùnrin ń tàbùkù rẹ̀. Ẹ dẹ̀ rí pé bá a ṣe ń wí tá à ń pariwo, bàbá yìí ò yí padà. Bẹ́sẹ̀ ń gé lọ́wọ́ kan ìní ń wò ká kejì. Ọlọ́run bá wa yọ kó ń bẹ̀ yìí sọba ilẹ̀ Yorùbá, yìí sọba ilẹ̀ Yorùbá. Ìní wọ́n ń pariwo wípé àwọn tó wà ń di àwọn iṣẹ́ láabi tí wọ́n ń ṣe yẹ kí wọ́n ronú o, kàn dẹ́ delete àwọn videos yẹn, àwọn pictures tẹ́ ń gbé jáde kan delete ẹ. Wá wo ti ọ̀rọ̀ tí ó padà tẹ̀lé, ẹ wo ìgbésẹ̀ tí ó padà tẹ̀lé, ẹ wo bọ́ọ̀lù ó ti ṣe rí. Mo fi sọ pé fídíò tèmi, ẹni ó bá bẹ́ síwájú gíjà ọkàn wòran lásán ni, ẹni ó bá sì kájú tó lọ di ẹ́ndì ó wòran lásán ni, ọkàn waste data ni. Ẹ jẹ́ ká mú láti pilẹ̀ ká tọ̀ kẹ́jẹ́kẹ́jẹ́, fídíò yìí ó wà yí wa dáadáa. Kí ni ń bẹ láàrin bàbá wa Ọ̀ọ̀ni Ilé-Ifẹ̀ àti bàbá wa Aláàfin tìlú Ọ̀yọ́? Kàtàkàtà wo ni ń bẹ tó sápamọ́ tí ètí hàn tí ń bẹ láàrin wọn? Dẹ́gbò lọ̀rọ̀ yìí ti wọ́wọ́ láti pilẹ̀. Ẹ má jẹ́ mi ó ṣàlàyé o, ẹ jẹ́ kí fídíò yìí gangan kó ṣàlàyé fún wa. Àwọn àwo wá ní rúná sí i, àwọn àwo gangan lọ́wọ́ à ń di ọ̀rọ̀ tí ò jẹ́ kí ogun omi pìtìpìtì jojúmọ́ gbàgbós. Ẹ tẹ̀lé fídíò yìí, ẹ tẹ̀lé mi ká lọ.
Ẹlẹ̀ yìí, ọ̀dọ́ yìí ló ti wá o. Bàbá mi kábíyèsí, ẹ pẹ́ láyé. Ọmọdé lọ́nà fi jẹ ẹ fi joyè, ẹ fi erìgì ẹ fi jobi.
Wọ́n ń ṣàdúrà fún bàbá nìyẹn o.
Ẹ gbogbo kí n tẹ̀ ṣe yìí. If you feel you have anybody that is close to you tó ń ṣe rádaràda, tó ń ṣòṣì yìí, ẹ bá wọn sọ̀rọ̀. Eléyìí wrong.
Bàbá wa láàfin ẹni ń bá sọ̀rọ̀ yẹn o.
Ọba olú ọ̀fun orí ọmọ kan fẹ́ gbà lọ́wọ́. Ok, ẹ wo kan tó ṣẹlẹ̀ tó bá ṣe kì tó lọ, tó jẹ́ pé renowned writer tó lọ sí ìlú wọn tó da sí òwò nítorí pé ó pe ọba tó pààyè ẹ ẹjọ́ tó pààyè instead of ọba tó pààyè.
Ọ̀rọ̀ obìnrin wọ́n sọ yẹn, obìnrin sì ti.
Àwọn tó mọ dó èèyàn máa ní that is barbaric, èèyàn máa ṣe, but because of the way wọ́n ṣe mú culture wọn bọ̀, àwọn ọmọ mú culture tiwa ilẹ̀ Yorùbá àti sọ́ di rádaràdà, sọ́ di rọ́dọ̀rọ̀dọ̀.
Ẹ̀gbọ́n tá ń sọ o.
Ọmọdé sọ̀rọ̀ burúkú sọ́ba, ọba àgbàlagbà sọ̀rọ̀ burúkú sọ́ba, ẹ̀yin ọba gan ẹ̀ jẹ́ kọ́ ẹ̀ fún wa lọ́rọ̀ sọ. This is not nice. It is bad. Ẹ mú ẹ jẹ́ kó wò pé àti ẹ̀wà ní culture mọ́ nílẹ̀ Yorùbá. Àwọn alálẹ̀ náà kí ló ń wò báyìí?
Àwọn alálẹ̀ òsùn wọn ń wò wá ni.
This is wrong. Tí èyí bá ṣe báyìí fún ọba yín, ẹ bá àwọn ará àwọn àjòjì wọ́n lè tó ọba yín ṣe ni. Ẹ lè rí ọba Haúsá kó ṣe yamayama báyìí. Ọba Ìgbò wo lẹni tó ṣe yamayama báyìí?
Tí Yorùbá yìí nìkan ni o.
Ẹ lè pé ayé ní ẹ pé blog yìí ní Ọ̀yọ́ Empire Diary. You are a shame.
Shame to Ọ̀yọ́.
Shame to that blog and that blogger and whoever is sponsoring that blog. I'm a Yoruba woman. I don't know Ooni of Ife, but it is wrong.
But the guy wrote it there, má bínú pé mo cut you, I'm sorry, pé Awíkókó was abusing Aláàfin, that nobody. Ṣé ẹ máa you understand? I really understand what you are saying. It's not good.
Nígbà tó ń
It's not good. Wọ́n àwọn mẹ́ta ló ní wọ́n lọ ìyá ò sọ̀rọ̀ nípa ìyá kọ́lé mi sọ̀rọ̀ gbogbo wọn ló yẹ kó bá sọ̀rọ̀.
Ẹ máa One by one, one by one, ẹ jọ̀ọ́, one by one.
Gbogbo wọn ló yẹ kó bá sọ̀rọ̀.
Ó yẹ ẹ sọ̀rọ̀ sọ̀rọ̀.
Ẹ bá mi jà ọkọ tí mo rí ni mò ń
Ẹ bí àdúgbò ẹ máa sọ̀rọ̀ náà, ẹ jẹ́ ẹ sọ̀rọ̀ sí yín. Ẹ sọ̀rọ̀ sí yín, ẹ̀rí àjò.
Ẹ má jò díje sẹ́tù náà.
Gbogbo wọn ló yẹ kó bá sọ̀rọ̀ kó stop àwọn nǹkan yẹn.
Tí Awíkókó náà máa ń bú Aláàfin?
Èmi wọn ní Awíkókó náà máa ń bú Aláàfin. Wípé ta ló stop ẹ wà lórí kìíní ìgbọ̀ngàn yẹn. Èmi kọ́ ẹ̀ṣẹ̀ rí sìn. Nígbà tí you mention his blog name. I'm not, mi ò sọ pé bóyá nǹkan tó ń ṣe dáa.
Dá èèyàn ò lè máa búyàn bẹ́ẹ̀ yẹn nígbà tó kọ́kọ́ rí bí 3-4 days ago kìíní yẹn. So ó yẹ kó bá gbogbo wọn sọ̀rọ̀ náà ní kí àlàáfíà lè jọba láti.
Àǹtí ẹ̀ wọ́n bá ń búra wọn, ó yàtọ̀, ó búra wọn, wọ́n máa gbé ní kẹ́tọ̀, kọ́ máa gbódìdí ọ.
Yeah.
Ẹ lọ sórí ibẹ̀.
I'm just saying mo ti rí èmi rí.
Ẹ wá wípé ẹ̀yin Ẹ sọ̀rọ̀ lọ́wọ́ kò kọ́ lọ́sẹ̀ ìpariwo yìí, mi ò gbó máa kọ́ mi lórí àgbàlagbà mi wà náà.
Torí pé èèyàn kan ti ṣe wọn ò bá wí, ẹlòmíì tún ti ṣe fún ọba Òjó. Èèyàn kan tún ti wá tó ṣe fún èèyàn kan tó wá pè rẹ̀ ní Akíkaka TV, ó tún ti ṣe fún Ọ̀ọ̀ni èké.
Láàrin gbogbo wọn dà.
Wọ́n bá ti gbé èèyàn kan ni mo tún sọ, ẹlòmíì ò ní ṣe bọ̀ torí bẹ́ẹ̀ ń bẹ̀rẹ̀ kọ́ má ṣe òun ẹ̀wọ̀ eléyìí tó pè ní Akíkaka TV, ó lọ gbé síbẹ̀, ó gbé Ọ̀ọ̀ni sínú pátá àti bra, ó gbórí èèyàn kan sí, ó tún fi ọba kan sẹ́gbẹ̀ẹ́ náà. Èèyàn kan tó wá pè rẹ̀ lọ́mọ Odùduwà kìíní kan ní Ghana, ó tún lọ gbé ọba Òdó, ó tún ṣe the same fún. Ẹ jẹ́ ká kọ́ńtò tó bá ń búra wọn.
Àwọn tí wọ́n gbọ́ àwọn kí ló dé táwọn náà dìde? Àwọn ò lè ṣe ra wa léṣe lórí ẹ̀ because kò affect àwọn èèyàn. Àwọn táwọn sọ tiwa ni kò affect wọn. Àwọn kan máa sọ ní náà ti sọ ni èmi náà ti sọ fún ọba wípé do this, do that, but ọjọ́ bọ̀bà lẹ́tọ̀ọ́ pé nǹkan kan ṣẹlẹ̀ sáwọn ẹni tó nà ara ò dá. Àwa la fẹ́ ṣe ra wa léṣe, àwọn àdẹni ṣe ra wa léṣe because àwọn náà rí wọ́n dẹ̀ ní àwọn social media, àwọn tó wá ń dúkìí ní social media wọn, so káwọn náà díje kọ́ lọ ṣe. Èmi ò ní tèmi, èmi ò sọ pé bóyá nǹkan tó ṣe dáa kò dáa, but at the same time, wọ́n ní àwọn tó ń bá wọn ṣiṣẹ́. Tí ọba ọba tí ẹ wá sórí Facebook àti social media, kí àwọn tó wà wọ́n jẹ́ secretary kí wọ́n dìde. Wọ́n bá dẹ̀ sọ pé ara ò ní àwọn, kò sí nǹkan tá a lè ṣe sí o. Ẹ má jẹ́ ká fúnra wa kiri òkú sí o.
Òótọ́ ni, 4 days ago ó yẹ kí wọ́n ti dìde kọ́ ti
Ah, this is shameful. Honestly, it is shameful. And as you said,
Àwọn ọ̀pọ̀ ti ṣe.
Àwọn foreigner, àwọn American, black American, gbogbo wọn ti ń lọ sílé Ifẹ̀ Òṣogbo nǹkan kan pé wọ́n fẹ́ mọ ìṣẹ̀ṣe. Ṣé bá ṣe máa ṣe ìṣẹ̀ṣe rèé ẹ́ tí kì í ṣe eléyìí? It's not a president now, it's our national sovereignty wa ló ń bàjẹ́ yìí. Ìbàjẹ́ kì í ṣe politics lélẹ̀. Inú ẹ̀ tún dùn, ó ní people are mad o. Who do the okay? Ó ní he think he can pay blogger. This is very bad. Nǹkan táwọn Yorùbá máa ń ṣe kò lọ sí rárá. It's too much. Kí ló dé? Kí là ń gbé tà ń gbé? Wọ́n kàn ń bínú ẹ̀yìn náà bọ̀ tó yẹ kí.
Ọ̀yọ́ Empire, only he thought he can pay blogger. He has never seen anything.
Ah! Ẹ̀yin ẹ̀ never seen nothing. Gbogbo àwọn tó wà lórí kíní ẹ̀, kò sẹ́ni tó gba tiẹ̀. Wọ́n ní ilé yìí ò dá o, take it down.
But I don't even know Awikoko sincerely. If truly Awikoko tí wọ́n náà bá ti ń bú ọba Aláàfin of Ọ̀yọ́, you are a disappointment to yourself, honestly. Because gbogbo yín ẹ̀kọ́ ń ṣòṣì ni nǹkan tó ń ṣe yìí, ẹ ti ń jẹun àti jẹun
Ṣe Àjọkẹ́ òṣì ní.
Àti jẹun àti jẹun lẹ̀ ń wá kiri. That is not how to do it. It is wrong. Gbogbo àwọn ọba yìí, kò sí tó kàn yín pẹ̀lú wọn.
Kò dùn wọ́n. Ẹni tí wọ́n nà kò dùn, àwa tí wọ́n nà ló ń dùn. Tí wọ́n fẹ́ ṣe ra Wọ́n lẹ́nu nà ó.
Ẹ má jẹ́ ó dùn wá.
Wọ́n lè láwọn èèyàn tó sára ń dùn wọ́n.
It is well. Ẹ ṣe ó yá, èmi kàn ṣe message to you, the two of us. Ẹ kọ́ bẹ́ẹ̀ máa ṣe o. Ẹ pé àwọn tó ń ní tó ń bá tó ń gbèjà yín. Torí tó bá pẹ́ ọlọ́ àní Ọọ̀ni of Ifẹ̀ náà, táwọn èèyàn wọn ń gbọ́ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, tó rí pé òótọ́ ni èèyàn kan ń bú ọba kan fún wọn. Kọ́jọ́ torí ọ kọ́ pé blogger yẹn tó pé àwọn iṣẹ́ òní láti máa bú èèyàn kan fọ́ba àwọn. Ìlú Fẹ́mi lóyè lọ́ba Ọọ̀ni of Ifẹ̀, whether we like it or not. You don't need to abuse any ọba for him. Àwọn ìkọ̀kọ̀ ọba Ọọ̀ni òun yín iṣẹ́ ẹyẹ kú ọba kankan fún wọn mọ́, kò dáa.
Ẹ̀ka lẹ ṣẹ́rí lórí tí Awínkókó yẹn.
Suleiman àbí?
Inú mo sì máa Awínkókó náà díẹ̀ díẹ̀.
Ẹ tan socket yẹn.
Mo lè máa follow bàbá Aláàjì Abbas tí ààrẹ òpìtàn Ìbàdàn yẹn. Ṣe rí nípa ti ọ̀rọ̀ Awínkókó tí àǹtí mi kan sọ nísìnyí pé àwọn accuse ẹ̀ pé
Nǹkan tí mo sọ o, bọ̀bọ́ yẹn kọ́ sí orí kinní ẹ̀ ni mo kà síta òní o.
Esma, kò sí nǹkan tó jọ rárá rárá rárá. Àwọn bloggers yẹn, wọ́n kàn ń try láti lo opportunity yẹn. Okay, there is one guy náà ní orí Facebook, ó dẹ̀ wà lórí TikTok náà. That guy, lẹ́yìn tó bá ti post àwọn content nípa Ọọ̀ni of Ifẹ̀, òun náà ló tún máa padà wá máa wá ṣe kíní Muslim kíní kankan kan tó tún máa ń ṣe lórí TikTok níbí. Mo máa ń bá pàdé several times, so mo wá wò pé àwọn kíní, are they hiding under the pé kíní Ọọ̀ni àti Aláàfin
Tọ́ní problem.
Àbí torí ọ̀rọ̀ yẹn gangan kò tiẹ̀ yé anybody. Then lórí ti Awínkoko, mo sì rí tí Awínkoko post of recent tó gbé fídíò, I mean, kíní fọ́tò wèrè tí wọ́n ṣe yẹn, ó gbé tàláàfin, ó gbé ti Ọọ̀ni, ó gbé sẹ́gbẹ̀ẹ́ ara wọn, tó gbé wọn ṣe pé ẹni tó ṣe wọlé tó máa ṣe. Irú àwọn ọmọ burúkú wo ló ń burúkú wà báyìí? So Awínkoko dẹ̀ ti ń sọ times without number nínú àwọn program ẹ̀ pé any video tóun ti ṣe o láti fi abuse Aláàfin.
Kọ́ gbé jáde.
So these people, àwọn tí wọ́n pe àwọn ní Ọ̀yọ́ tí wọ́n ń lo kíní ẹ̀ tó pe àwọn ní blogger Ọ̀yọ́ yìí.
Ọ̀yọ́ Empire Diary. Ọ̀yọ́ Empire Diary.
Motives. I understand motives wọn, and the funniest thing ni pé tí ẹ̀yọ̀ kan wọn bá post anything báyìí, wọ́n máa máa screenshot ẹ̀, wọ́n máa máa post gbogbo tó jẹ́ bloggers wọn báyìí, wọ́n máa repost nǹkan yẹn. Àwọn kìíní yìí, wọ́n ní láti bóyá wọ́n máa regulate kìíní yìí o, bóyá wọ́n máa wá bó ṣe máa bá àwọn ọba yẹn sọ̀rọ̀ kí wọ́n bó ṣe máa, because kìíní yìí jẹ́ ìdójútì fún gbogbo àwọn òtírí.
Àwọn ìjọba wà ń bẹ̀ náà, nígbà wọn lọ́ fún wọn jọba, wọ́n dẹ̀ do the needful, please.
Ẹ wò bí ìtọ́jú ṣe wọ́n ya fọ́tò, wọ́n mú Ọọ̀ni of Ifẹ̀ àti ọba kan, ẹba kejì ẹ̀ náà, wọ́n wọ pátá lásán àti bra fún wọn. Wọ́n wá ní.
Ọlọ́wọ́ ni ọlọ́wọ́ fọwọ́.
Ṣe Ṣe rí Federal government ti enact new law concerning this kind of thing, internet crime or all this.
Akékè. God. Information.
Àwọn ọba yẹn ọkọ̀ fẹ́ gborúkọ ni, but tí wọ́n bá fẹ́ gborúkọ, ó ní bó ṣe ń ṣe. Ó yẹ kán yẹ kéèyàn kan kó jáde lọ́ndà wọn, kó charge one of these people to court. Tó bá ti fi èèyàn ní ìmọ̀kan tó bá ń ṣe Nàìjà, téèyàn méjì àbí mẹ́ta bá ti lọ sẹ́wọ̀n lórí irú case, wọn ò ní ṣe gbogbo àwọn deformations wọ̀nyí mọ́. You understand? This thing has been so bad that we destroy our real this thing. Wọn ò jọ wá lójúmọ́. Bàbá dẹ̀ ṣe tara wa lọ́pọ̀ náà ni àwọn aráàta ṣe gbé wa. I think they should put stop to it. Tó bá ti fi èèyàn bíi mẹ́ta àbí mẹ́rin jófin, àwọn others will sit tight. Ẹ̀rú ẹni tó sọ something wrong tó parọ́ mọ́ Fashola the other time. He took him to court. The guy is running up and down now. You understand? Ẹ wo the other guy tó parọ́ mọ́ Dangote, bàbá àgbàlagbà arúgbó. He came out. Olóògùn ọ̀bí Dangote ṣe make owó ẹ̀, ó jí owó ni. And Dangote sue him for 500 billion.
Ó tán.
And the guy came back immediately, àgbàlagbà Hausa, to start apologizing on the same TV tó ti wá sọ̀rọ̀ yẹn. And then they slam it them. You can't just wake up one day and start speaking blasphemy about people.
Kò dáná.
Ọmọ deputy governor Lagos, former deputy governor Oku, the only son there, and one other guy came online. Ó dẹ̀ sọ pé he's happy bọ́mọ yẹn ṣe kú.
Imagine.
You happy? I was shocked. Irú hatred wo ló tó yẹn?
Imagine.
If I don't know what we have turned this internet or social media to. Dragging people up and down in the name of content or in the name of raising numbers and stuff like that. So the bá ní tẹ́lẹ̀ mi tójú pọn lọ́la tó ní cancer àbí tó ní kọ̀ọ̀kan táwọn èèyàn máa àti orí platform náà la máa sá sí pé ẹjọ́ ẹ ràn wá lọ́wọ́ láì mọ̀ pé wọ́n àwọn ọlọ́fọwọ́ fa wàhálà síra wọn lórí.
Owó ara wọn
Yes, èmi ti ń sọ pé gbogbo àwọn tí Ọ̀ọ̀ni fi ń jẹ oyè, ó yẹ kó ti rí nǹkan tá à ń sọ yìí táwa àgbà lórí bíbá yìí orí àwọn yèyé yèyé olóbi àbí yèyé kí ló ń pè wọ́n, ó yẹ kó ti rí kinní yìí náà, yèyé ajé, ìyá ajé, ó yẹ kó ti rí, kó ti lọ discuss ẹ̀ pẹ̀lú kábíyèsí lẹ́sẹ̀kẹsẹ̀. Ó yẹ kó lè
Kábíyèsí rí, kì í ṣe pé kábíyèsí ò rí, Ọọ̀ni of Ifẹ̀ rí. He said so many àìmọye kan tó ti track gbogbo àwọn tí mi jẹ fẹ́ dárúkọ.
Àní tí onípátá yìí là ń sọ, bọ̀dá onípátá tó Ò dáa, eléyìí ò bọ̀ sí.
Ẹ wo.
Onípátá yìí, ó yẹ kó ti discuss immediately, kan ti wá nǹkan kọ́ mọ bó ṣe máa mú guy yẹn.
Ẹ má wọrí.
Wọ́n máa bá wọn ṣe wọ́n ti bá Yorùbá jẹ́.
Mo máa bá, kí ló ń porúkọ ẹ, ìyá ẹ, kí ló ń porúkọ ẹ, ètò yìí, bàbá sọ̀rọ̀ lẹ́yìn àárọ̀ lára.
Àwọn ló
Ẹ jẹ́ má bínú ọ, tí pátá tá ń sọ yẹn, ó lè má yé àwa tí a ò rí lórí Facebook. Wọ́n gé orí ọba Ọ̀ọ̀ni Ifẹ̀, wọ́n gbé lé orí ara ẹlòmíì tó ń wọ pátá, tó fi bọ́ ẹ tó wọ bra. Tẹ bá ṣàrí, kìí ṣe àwòrán tó dáa ni, kìí ṣàwòrán tó dáa ni. Ìbá ní kí n gbé wá kọ̀, kìí ṣe tó dáa tí ẹ̀ lè máa fi hàn ni. Bọ́ẹ̀ tó bá fẹ́ rí, ẹ lọ sórí Facebook. Gbàtẹ́ bá fi scroll scroll scroll, ẹ bá pàdé lórí Facebook. Ẹni wọ́n ń sọ̀rọ̀ lé lórí wípé àwọn tó ń ṣe deformation of characters yẹn, tí wọ́n ń gbérò àwọn fọ́tò burúkú yẹn jáde, tí wọ́n ń gé orí ọba, tí wọ́n ń gbé lórí ara ẹni tí ò dáa yẹn, tí wọ́n ń spread ẹ̀ jáde yẹn, pé ó yẹ kí bàbá wa Ọọ̀ni Ilé Ifẹ̀ tàbáwọn ọba tó bá kàn tí wọ́n bá ṣe fún, tàbáwọn tó jẹ́ yẹn wọn, pé kí wọ́n jáde, àwọn tó ń ṣe irúṣẹ́ yẹn kan gbé, kí wọ́n gbé wọn. Wípé tọ́rọ̀ ọba tí ì le àwọn ọmọ Nàìjà àkímọ̀ lọ́rọ̀ tí ẹni tọ́lọ́rọ̀ ọba ti ṣègbésẹ̀ tó nípọn tó lágbára lórí rẹ̀, pé tí wọ́n bá ti gbẹ́ nìkan tí wọ́n tì mọ́lé, tí wọ́n gbẹ́ nìkan tí wọ́n tì mọ́lé, láwọn tó ń gbé fọ́tò yẹn jáde, ìpara àwọn yòókù máa balẹ̀ pé wọ́n ní ṣe mọ́. Ènìyàn ń try láti ṣàlàyé, ó lè má yé àwa mẹ́ta bá ń gbọ́ ọ̀rọ̀ yẹn. Ń ló mú mi ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ̀dẹ̀ mọ̀ pé mi ò kí ń gbé wá lábọ̀, odidi ni tó máa kún tó máa ṣẹ́ dàlẹ̀ ẹ̀ mo ṣe máa ń gbé wá nìyẹn. Ẹ jẹ́ ká tó continue pẹ̀lú rẹ̀.
Ṣe party ni gbogbo wọn ń lọ, ó yẹ kó máa ní.
Wọ́n jọ.
Wọ́n sì ṣiṣẹ́ lórí ẹ̀ because bọ̀bọ̀ kan post sí Facebook láàárọ̀ yìí pé picture tí wọ́n ti ṣe Ọọ̀ni yẹn, pé kẹ́ni kan, anybody tó bá ní, kí wọ́n bá wọn screenshot ẹ̀, kí wọ́n send ẹ̀ sí comment section.
Ẹ ti gbọ́.
So àwọn èèyàn dẹ̀ post ẹ̀ gan tán, send ẹ̀ sí comment section gan, and I know that something is going on lábẹ́lẹ̀ bí mo ṣe wò yẹn.
All right. We hope so. We are concerned because we
Tó bá ti fèrè ọkọ jẹ́ òfin, àwọn yòókù àti
Orí wa pé.
Kòkòkò make sense. Àwọn tó dẹ̀ ṣe kínní tó bá yọjú síta, wà á kọ́ wọn tí wọ́n lè lu bàtà ẹsẹ̀ èèyàn. Bọ̀ tó bá ti lè bọ́ sẹ́ni keyboard yẹn báyìí, sí nǹkan tó lè ṣe.
Ẹ ṣe gan-an. Ẹ ṣe for everybody. Ẹ̀yin bàbá wa, ẹ̀yin bàbá wa méjèèjì, ẹ̀yin náà mo tún fẹ́ bẹ̀ yín. Kábíyèsí wa Ọọ̀ni of Ifẹ̀, ọba olórí aládé, àwáyé mọ̀ yín bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe ń ṣe with your humility. We pray that you are able to settle whatever rift with this ọba tó dé and ọba wa náà tó dé yìí náà. Àmọ́ nǹkan tẹ́ gbọ́ tó jẹ́ pé gbogbo yín lé sígà to us, I don't
Bàbá wa láàfin ìlú Ọ̀yọ́ náà ń sọ yẹn o.
Because bẹ́ẹ̀ ṣe dé, ẹ tí ẹ ní rẹ́ẹ̀mí sẹ́ni bò ẹ tí ẹ rẹ́ẹ̀mí sẹ́ni.
Bàbá wa Aláàfin tìlú Ọ̀yọ́, bàbá wa Akeem Ọ̀wádé Ẹlẹ́wù Ẹ̀tù, àwọn náà ń bá sọ̀rọ̀ yẹn o. Ẹ rí i pé kí gorí òde sí bàbá wa gorí oyè gbígbà pẹ́ sí abẹ̀sẹ́kù bí òjò bàbá àbí wrestler tìjàtìjà bàbá dé ìní wọn bá wọn sọ. Jẹ́ ká gbọ́n tí wọ́n sọ nípa wọn kó lè yé wa dáadáa.
Bá yín rẹ́rìn ẹ́ ẹ máa rẹ́rìn sí wa, ẹ gbọ́ ẹ́.
You want to marry him, but kò ọba ọ̀rẹ́ rẹ̀ sí.
Rárá o.
No.
Rárá o, kò lè má lè rí eléyìí ọwọ́ fẹ́.
Ọ̀rọ̀ ò fẹ́ bá ẹ náà, mi ò fẹ́ wọn. Ọba tí mo fẹ́ is kind of cute tí mo fẹ́, kind of cute tí mo fẹ́. So ẹ jọ sá.
Ẹ́.
Mo ní ìwòlò lójú dúdú.
Ta ló sọ pé lójú?
Ọ̀ní àbí kábẹ́ Ọ̀yọ́ ní pé inú ẹ̀.
Ah, ṣẹ́rí, ẹ jẹ́ ká wà very sincere. Ẹ jẹ́ ká wà sincere as a Yorùbá people. Ṣẹ́rí, nígbà tí Síjúadé àtàláfin Ọ̀yọ́, Ọba Lámídì tó ń gbèsè láìpẹ́, nígbà tó ní conflict wọn, they do it maturely. You understand? They do it maturely, not like this. Kì í ṣe pé mo side.
Kọ́ra nìyẹn kó tún lè yé wa dáadáa, torí àwa tá a bá ń wo fídíò tẹ́ pé àkíńsábà ń wo fídíò dáadáa, tàbá wa tí a ò lísìn dáadáa, kí ó lè yé wa, kó lè yé wa dáadáa. Ẹ jẹ́ kí n ṣàlàyé àárín yẹn. Ní tí wọ́n ń gbìyànjú láti ṣàlàyé fún wa ni pé bàbá wa Aláàfin tìlú Ọ̀yọ́ tó kú, bàbá wa Ọba Lámídì Adéyẹmí, Lámídì Adéyẹmí, Aláàfin tìlú Ọ̀yọ́ tó gbéṣẹ̀ pẹ̀lú bàbá wa Ọọ̀ni tilé Ifẹ̀ tó kú, bàbá wa Síjúadé, ọba Síjúadé, ni wọ́n ń sọ yẹn pé kì í ṣe pé àwọn náà jà, pé jà wà láàrin wọn, bẹ́ẹ̀tì ọ̀nà tí wọ́n ń gbà tí wọ́n fi ń yanjú ara wọn ó yàtọ̀ sí fún bí àwọn ọba òde òní ìṣe ń ṣe báyìí. Ìní ń tẹ̀ láti gbìyànjú tá ń sọ fún wa. Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Ọ̀ní, if you are very close, if you are the kind of a person to closer to him, oníwà pẹ̀lẹ́ ni bọ̀bọ̀ yẹn. Ẹ sọ̀rọ̀ ní kábíyèsí.
Very, very. Even many looking at him from afar.
Kò lè ó máa ń tijú. Kò sẹ́yìn tó perfect o. But ó dà pé Ó dà pé èèyàn tó perfect o.
Very jovial.
But ó dà pé Ó dà pé máa tó ń bọ̀ láti tó wá látọ̀yọ́ yẹn, ó dà pé ó ti gbé vengeance kan wá.
Very jovial.
God bless you bí tìjà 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 tìjà.
Tí láti bẹ̀rẹ̀ wá. You understand? Ẹgbọ́n pẹ̀lú bọ̀bọ̀ yìí, wọ́n ti ní wọ́n ti pàdé bí kan tó ti. You understand? No, it shouldn't be like that. No, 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 no. Ó rẹ́rìn-ín, ó kàn wọ́n dẹ̀ ní Christian yẹn. Ah, ó portray that Christianity. Why are you like that? Ó rẹ́rìn, ó wà friendly, ó.
Maybe looking at it.
Bọ̀dá bá sọ̀rọ̀ sí i, wọ́n ní ẹ mọ ẹlẹ́yìn lọ bá wọn discuss ẹ̀. Tẹ́ bá lọ discuss ẹ̀, jẹ́ bá wa sọ fún ọba wa òní. Ọwọ́ tó ń gbà káàkiri yẹn kọ́ ọwọ́ ọmọ wọn bá ṣọ. Tó yẹ bàbá wa tún sọ yẹn fún àwọn èèyàn ẹ̀ kọ́kọ́ ọwọ́ ọmọ wọn bá ṣọ. Káwọn àǹtí yín tọ́lọ́ ń jùdí ti gbogbo yẹn ti pọ̀ jù. Wọ́n take it easy ní 2026 kí wọ́n má jẹ́ kí wọ́n wá kó wọn lọ.
Àwọn àǹtí wọn bọ́.
Àwọn àdúgbò ló ń dòdì.
Àwọn náà ni ẹ̀yin àwọn ẹ̀mọ̀ wọn, ẹ̀yin ò kí ń wò ní ẹ̀jẹ̀ lọ́wọ́. Kán kó wá ọmọ wọn bá ṣọ gbọwọ́gbọwọ́ káàkiri yẹn náà. He's a free man, but kò yẹ in office náà, kò yẹ ẹ kán ti celebrate 5 àbí 10 kan náà celebrate, kán take it easy.
Another person, Adédayọ̀ Victor, orí ọba àwọn GAY. Adédayọ̀ Victor, YouTube. Èyí náà wà lórí Facebook, ẹ jọ̀ọ́ má bínú, ẹ jọ̀ọ́ má bínú. Adédayọ̀ Victor, you are on Facebook. I don't know you. I'm just looking at all your posts. You too, you said ọba àwọn GAY. It is not nice. It is not nice. You are a Yoruba person. Kò dáa. Adédayọ̀ ni ẹ́, ọmọ aládé ni ẹ́, kò dáa. Kò dáa. Ọ̀rọ̀ ẹ̀ máa sọ̀rọ̀ lọ.
Adédayọ̀ Victor yẹn gan, mi rò bóyá Yorùbá ni. Ó dà pé bíi Benin bí nǹkan kan ni wọ́n pe guy yẹn.
Ẹ̀bójẹ́ Benin ní culture náà. Benin ní culture.
Benin ní culture.
Ní culture tó tọ́ bọ̀bọ̀ kan tó ń bá kó wàhálà ń bìnrin lọ́wọ́ báyìí tó sá lọ London. Gbogbo Benin ló dìde fún. Wọ́n lọ ka mọ́ níbi tó wà. Èpè burúkú náà gbéṣẹ́ nítorí pé sọ̀rọ̀ sọ̀bà. Ìyẹn kọ́ ṣoṣo nìyẹn o. Wọ́n wá lọ London. Case ẹ̀yìn
Wọ́n ò fi ọba wọn ṣeré. Wọ́n jẹ́ sí ìṣẹ̀ṣe wọn ṣeré.
Wọ́n fi ṣeré o.
Ògùn wọn yẹn ó jọ wọ́n lójú. Wọ́n ní nǹkan yẹn ó jọ wọ́n lójú tí ò dáa o. Mo bọ́ ọ̀gá kan ṣiṣẹ́ gbà yẹn. Àwọn òrùka báyìí ṣe ló máa fi òrùka sọ́wọ́. Téèyàn wá ṣiṣẹ́ lẹ́kọ̀ọ́. Ó lè tó òrùka sọ́wọ́. Mo ní ọ̀gá, they no dey do this one o. Make you go put am somewhere o. Olórùka yìí dé ga o. Torí kinní wọn ni sóò tí wọ́n gbóná ju tiwa lọ.
Ẹ̀yin ríbi téèyàn kan ti drag ọba Benin lórí Facebook rí. Ẹni yẹn ò ní sùn mọ́jú o.
Ẹ ní nǹkan tẹ́mi wò náà wọ Aláàfin àti Ọ̀nẹ́rìṣà ni pé tí ẹ bá wo Aláàfin dáadáa, Aláàfin yẹn náà who is a gentleman, but nǹkan tẹ́mi rí bẹ̀ ni pé wọ́n jẹ́ èèyàn kan tó yẹ pé àwọn èèyàn ti feed wọn with a lot of lies, and he is surrounded by a lot of people tó jẹ́ pé ọ̀tá wọn ni wọ́n jẹ́, tó ń rò bóyá ọ̀rẹ́ ni wọ́n. So nǹkan tẹ́mi rí bẹ́ẹ̀ nìyẹn. That is nǹkan tó ń fún Aláàfin ní kíní yẹn láti máa wò pé òun lè máa contest sí.
Bàbá, bàbá yẹn ò mature ni. Ẹ jẹ́ fún yín ní àwọn instances. Ọọ̀ni Ifẹ̀ pẹ̀lú Mọdákẹ́kẹ́ has never been friend for long time.
Ẹ jẹ́ máa sọ̀rọ̀ lọ́mú fẹ́ ṣe tí ẹ má jẹun.
Ẹ bá rántí some years back, ẹ bá rántí ìjà Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀.
Ifẹ̀.
Ìyàwó, àwọn ìyàwó àtọkọ Tó jẹ́ pé bóyá ọmọ Ifẹ̀ lọ́kọ, Mọdákẹ́kẹ́ níyàwó, wọ́n pín ọmọ. Níbi tíjà yẹn wọ́ sí dé. Gbàrà tí Adéyẹyè di ọba, first thing tó kọ́kọ́ ṣe ni pé
Ẹgbẹ́ àríyàn o.
Àwọn Mọdákẹ́kẹ́, ó ní nǹkan táwọn bàbá wa ṣe, ẹ má jẹ́ káwa continue ẹ̀.
Ẹ ti gbọ́ bẹ́yẹn.
Ó dẹ̀ parí ìjà yẹn. Aláàfin pẹ̀lú Síjúadé, wọn ò rẹ́rí, wọn ò pàdé, but immediately bí àwọn pàdé o, wọn pàdé o.
Aláàfin tó lọ tó wàjà yẹn.
Pẹ̀lú Síjúadé.
Mi ò mọ, mi rò pé.
Wọn pàdé o. Àgbẹ̀ ìlú ni wọ́n.
Okay. Ẹ̀ tó nǹkan tẹ́lẹ̀ náà gbé wá nìyẹn.
But ìgbà tí Yẹyẹ débẹ̀, gbàrà tí Yẹyẹ débẹ̀, Yẹyẹ lọ bá Aláàfin, ó bend down fún bàbá yẹn náà, dẹ̀ tó bend down fún padà. You understand? Ṣé ẹ rí bí mo ṣe jẹ́ yìí?
Ọkú, ẹ wò ó, bẹ ṣe sọ́tẹ̀ pa ọ́, eléyìí tó débẹ̀ ní ìwé ìlànà ìjà ló gbé wá.
Ìjà ló gbé wá náà, ìjà ló gbé wá.
Gbogbo ìyá mẹ́ta ló fi para.
Kiri ní ó dábẹ́kúta.
Àní eléyìí ò dé ẹni eléyìí lọ sí gbogbo àwọn nọ́ọ̀sì tí ó kọ́ yẹn, ó wí kò tí lọ, kò tí bẹ̀rẹ̀ ọ̀dọ̀ ọ̀la. Ṣé ìjà yẹn, ṣé ìjà gbogbo tó yẹn ó wọ̀nyàn rí òbí gbòdè ti bẹ̀rẹ̀ ìjà? Èmi ò ní
Olóògùn Abúsájọba àbí ológun Abúsájọyè. Ọlọ́run á jù wọ́n lọ.
Coronation ẹ̀, Ọ̀ọ̀ni wá síbẹ̀. Nígbà tó wá lọ bẹ̀rẹ̀ sí dúpẹ́, àwọn north ló lọ dúpẹ́ fún. Ebi pé ẹ kó kọ́kọ́ wá, ó wá síbẹ̀. Ah, no, it's not done. Ó ti wà tó obvious jù náà pé ó ń ta sí gbogbo ẹ̀. Gbogbo nǹkan tá a lè ń sọ yìí, this will not bring anything to us. Ó máa ba culture wa jẹ́ sí ni. Àwọn ọmọ bèbí yẹn, àwọn èèyàn máa fi wá sí èyí, wọ́n máa drag wa pé lókàtó ọba oríṣiríṣi. Ní ẹ̀ ń dùn mí gan. Àwọn méjèèjì yẹn ló yẹ kó close because age wọn wà very closer. Yes. Méjèèjì lẹ́jẹ̀ wà exposed. Tó kílẹ̀ wá káàkiri. Ìfẹ́ jìnnà sí Ọ̀yọ́ náà. Bàbá lè sọ pé bóyá ẹ̀jẹ̀ rivalry ìlú ni.
Ẹ gbogbo ilé o.
Ẹ̀ka ní.
Ṣé dáadáa ni mo bá yín o?
Ọ̀dà ìlú gan ló yẹ kó ya wèrè kan ti kú dà o.
Ní gbogbo nǹkan tẹ́ ń sọ ní mò ń gbọ́ nínú comment section. Ẹ rí tẹ́ ẹ bá follow history Ọ̀yọ́ Empire, àwọn ọba Aláàfin tó wà ń bẹ̀ ń sìn, wọ́n sì ní ìgbàgbọ́ pé ayé ìgbà Ọ̀yọ́ Empire la wà, tó jẹ́ pé Ọ̀yọ́ wọ́n ní very strong army. Anything tí wọ́n bá náwó mú báyìí, ọwọ́ wọn máa tó ni. Wọ́n dẹ̀ ń conquer àwọn oríṣiríṣi ìlú títí lọ dé Dahomey. Torí ẹ̀ ní ibi àwọn Ọ̀yọ́ ti máa ń sọ wípé ají ṣe bí Ọ̀yọ́ láàrí, Ọ̀yọ́ ò ní ṣe bí bàbá ẹnì kọ̀ọ̀kan. Ẹ rí ayé ìgbà yẹn, ó ti lọ. Ẹni tó bá ṣe history á mọ̀ wípé Ifẹ̀ gangan ni orísun Yorùbá. Ṣe rí ibi tí ọ̀rọ̀ àwọn méjèèjì délé ni, àfi kí àwọn tó jẹ́ àgbààgbà kan pẹ̀tù sí wọn nínú, torí wípé Aláàfin ó sì ní, àbí wọ́n ní fi tọ̀wọ̀tọ̀wọ̀ máa bá wọn sọ̀rọ̀, wọ́n sì ní ìgbàgbọ́ wípé ayé ìgbà Ọ̀yọ́ Ìgbòho, Ọ̀yọ́ lé, nígbà ayé àwọn Baṣọ̀run Gáà, tó jẹ́ pé Ọ̀yọ́ ló ń pàṣẹ, ayé ìgbà yẹn ti kọjá. Ìgbà yẹn náà kò ń ṣe wípé wọn ò mọ̀ pé Ifẹ̀ ní orísun Yorùbá, ṣùgbọ́n Ọ̀yọ́ dàbí
Kan Yorùbá tó jẹ́ wípé àwọn jagunjagun wọn, wọ́n múnádóko ńgbà yẹn. Ṣé wá rí kọ́tẹ́mi kàn rí sí sìn ni pé ẹ má bínú, ẹ̀yin àgbààgbà tẹ́ bá wà bí o, àgbà kì í wà lọ́jà orí ọmọ tuntun wọ́. Ṣe rí àwọn tó jẹ́ àgbààgbà ilẹ̀ Yorùbá, wọ́n lè rí ọ̀rọ̀ yìí yanjú, torí wípé ìkànnú àwọn olórí wa méjèèjì tá a sọ yìí, ó ní sùúrù díẹ̀. Tí èèyàn méjì bá dẹ̀ ń jà, tí kan bá ti jẹ́ ní sùúrù, ọ̀rọ̀ yẹn máa ṣe, ó máa dùn láti sọ. Tó bá yẹ pé àwọn méjèèjì ni wọn ò ní sùúrù, kò ní ṣe é tètè parí. Àwọn àgbààgbà títí dórí olórí orílẹ̀-èdè wa, Ààrẹ Bọ́lá Tinubu, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ àwọn náà. Irú ọ̀rọ̀ báyìí, ó yẹ kán ti parí aáwọ̀ tó wà láàrin àwọn méjèèjì. Kán mú ẹwẹ́ kán fi wọ̀n èèyàn kan, kán mú òwe kán fi wọ̀n ẹnì kejì pé ó dà ó, a fẹ́ pín kínní fún yín o, oyè yìí, ìwọ ló lẹ́tọ̀ọ́ láti fi èèyàn jẹ́ oyè eléyìí. Tí ẹni tó joyè yẹn tó bá ti dàgbàdàgbà tó rí di àgbáre, ẹni báyìí ló lè fi kán pín fún wọn, kó má sí ìjà. Torí wípé àwọn dádì wa kan sọ ń bẹ̀ yẹn pé ìgbà tí Ọ̀ọ̀ni Olúbùṣe wà láyé, òun àti Aláàfin wọn ń kólà, supremacy náà ni wọ́n ń jà fún. Ṣùgbọ́n láti má jẹ́ kí aáwọ̀ yìí, kí àwọn àdọ́mọdọ́mọ wa náà kàn bá lẹ̀, àwọn àgbà wa ló yẹ kí wọ́n wá kán wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá, kán bá àwọn méjèèjì sọ̀rọ̀. Èmi nígbàgbọ́ wípé wọ́n á gbọ́, wọ́n á gbọ́ tí àwọn àgbààgbà bá dá sọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n ibi tí ọ̀rọ̀ yìí lọ, wọ́n ti ń jẹ́ kó pẹ́ jù, wọ́n ti ń jẹ́ kó pẹ́ jù. Kán tètè dá sí i, kán bá wa ṣe kí gbogbo ẹ̀ kó lè túbà kó tún ṣe. Ẹ ṣe tẹ́ fún mi ní àyè láti dá sọ̀rọ̀ tẹ́ sọ.
God bless you, my dear brother. Ilé ojú wa gbé yìí o. Àṣẹ. Kárí, ẹ jẹ́ kí n sọ secret kan tó wà bẹ́ẹ̀ fún yín ni pé Kábíyèsí Aláàfin of Ọ̀yọ́, imitation ló ṣe. He wanted to restore the same kind of lifestyle tí Aláàfin of Ọ̀yọ́, ẹ̀rù tó wà nínú Aláàfin of Ọ̀yọ́ yẹn tó lọ, Lámídì Adéyẹmí, was a very strong man. Ó fẹ́ try to follow that path like you said earlier. But things have changed. Things are not like before. If you don't do that, if you want to follow that path, nǹkan máa bàjẹ́ gan.
Bẹ́ẹ̀ni.
Ó máa bàjẹ́ gan. It's not going to add to progress of Odùduwà. Yeah, ó máa débi pé ọmọ Ifẹ̀ àti Ọ̀yọ́ máa ríra wọn sójú báyìí, wọ́n á máa kàrùn síra wọn. And these are kind of things are not giving us progress at all. So òun ni kó try. Mo sure, I'm 100% sure pé president dá sí wọn because he has Aláàfin náà ní high, ó ní one representative kan tó closer. Bọ̀bọ̀ tó jẹ́ ADC Tinubu is from Ọ̀yọ́ and Sime is from Ọ̀yọ́. So torí mo wo the last meeting wọn when they went to palace, I saw the whole thing. But there is no how you can do it when you want to be a first royal father.
Àwọn ti fún wa wọ́n ní kí ló ṣẹlẹ̀? Kí àkọsọ ọkọ ni ok kámẹ́rà.
In Nigeria today, it is either you pick Oni or you pick Emir. You understand? Those that Oni is either he come first or he come second. Or they don't joke with Oni or the federal government, even the whole Africa, the whole world don't joke with him.
Ṣèbá wọn ló máa ń lọ represent. He goes to Brazil, he goes everywhere. Even bó ṣe sọ constitutionally, Ọ̀ọ̀ni náà yìí regard as First monarch of Yorùbá, so I don't know.
Bẹ́ẹ̀ni màá kì í ṣe pé òun náà òun ní ṣe nígbà tí mo ó ní one project kan tá a fẹ́ ṣe tí mo máa ń ṣe fún àwọn ọba ńgbà tí Ṣíjú Adé wà láyé, ìjókòó àwọn ọba ilẹ̀ Yorùbá. I went to one top government official. Amáyọ̀ wá sọ fún mi pé, "Do you know what it costs us to bring Ọọ̀ni to Abuja?" Ó ní, "Do you know what it costs us to move him alone to Abuja, not to talk of taking him outside the country?" Only so expensive. Only you don't only because you are closer to him, that's why you are talking like that. Ó ní kò lè jọ ẹ̀yin lójú, àwọn ará ìta ló mọ̀ bí ó ṣe ní weight tó.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi, mo fẹ́ ká ṣàlàyé àárín yẹn kó yé wa dáadáa. Ṣe rí, tí kì bá ṣe wípé ọba Olúwo tìlú Ìwó tó ń yẹ̀yẹ́ ara rẹ̀, tó ń yẹ̀yẹ́ àpèrè Ìwó yẹn, tó ń yẹ̀yẹ́ gbogbo Olúwo, àwọn ọba òun ṣe ẹni tí yẹn yẹ̀yẹ́ rárá, tí yẹn lè tàbùkù rárá bí tí wù kọ́ mọ́. Ẹ̀ẹ́dẹ̀ẹ́dì pò nìkan náà ló jẹ́ ọba tó jẹ́ alágídí, tó jẹ́ kútáǹtì láàrin gbogbo ọba ilẹ̀ Yorùbá. Bígbà tí wọ́n lu àbá yẹn láti dalẹ̀ Yorùbá rú ni káyọ̀ tiẹ̀ kú mbẹ́. Tá bá wo ipò táwọn ọba wà, ọ̀ní bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ náà sọ yẹn pé láti gbé wọn láti lè fẹ̀ wá sẹ́kọ̀ọ́, ká wo iye owó ńláńlá ní tó máa gbà wọ́n láti gbé wọn láti lè fẹ̀ wá sẹ́kọ̀ọ́ tàbí láti wá síbi Abẹ́òkúta yẹn, ká tó wípé láti gbé wọn lọ sílùú òyìnbó. So but àwa tá a ní bàbá gangan, àwọn tó yíká bàbá, ọ̀pọ̀lọpọ̀ wọn ò mọ yìí wọn. Ìní wọn ń gbìyànjú láti ṣàlàyé yẹn pé àwọn tó jára àta làwọn wò pé, ah, ọba ńláńlá lélẹ́yìí o, pé kíyàn tó move ọba yẹn, kíyàn tiẹ̀ invite wọn fún nǹkan kan láti Ilé Ifẹ̀ wá sẹ́kọ̀ọ́, ẹni yẹn máa iye tó máa ná òun, ọmọ máa wá iye wàhálà tó máa ṣe nítorí pé ó lè gbé wọn wá sílùú Èkó láti dá wọn padà. Ẹwà ní yẹn sì báyìí. So àwa tá a jọmọ Yorùbá, jẹ́ ká pọ́n bàbá wa lé, ẹ̀jẹ̀ kan jẹ́ ká gbé wọn lárugẹ lẹ́yìn Olúwo tìlú Ìwó, àfi tó náà bá yí padà, àfi tó bá yí padà, tó bá yí padà sí rere ẹ̀hẹ́n. Tí ó bá yí padà, á padà yọ ní kọ̀sọ́gbọ́n tó fẹ́ dá sí i. Ẹ jẹ́ ká máa gbọ́ ọ̀rọ̀ táwọn onílàákàyè, àwọn ọlọ́gbọ́n tí wọ́n bá wa sọ, ká lè gbádùn fídíò yìí dáadáa.
So mo rí ibi tí Ọọ̀ni jókòó sí yẹn, ó delicate, ẹni pé kì í sọ̀rọ̀ much. Doesn't talk much. Ọjọ́ tó dẹ̀ máa tó ń push ẹ̀ láti sọ̀rọ̀ nígbà táwọn ìyá kan báyìí tó ń drag ẹ̀ seriously. He came out. Ó lóun kan wò wọ́n, ó lóun wò wọ́n gẹ́gẹ́ bí ọmọ òun. Ó ní ọ̀rọ̀ kan ṣoṣo tó ń bá sọ. Ó lóun mọ nǹkan tó máa dà fún wọn. Ó ní but he won't say much. So
Thank you so much. Turayo, how are you?
We need to restore the dignity of our Ta ló lè sọ̀rọ̀ sí Queen of Elizabeth anyhow?
Queen.
Àbí ta ló fẹ́ sọ̀rọ̀ sí King anyhow?
Uncle, ẹ tẹ̀ lọ fà ọba Benin tá à ń sọ yìí níjẹta oníjẹta ni ọkọ fẹ́ gbà lọ́wọ́ tó mú tó kọ́kọ́ tó ṣán dànù. Wọ́n rí olú ọ̀pọ̀ orí ọmọ kékeré náà ni. Ẹ wo Ọbaṣẹ́kì, wọ́n já sí hòhò nílùú ẹ̀ nítorí pé ó pe ọba àtọ ẹ̀dùn ẹ̀ tó pè yìí instead of ọba àtọ pè yìí tó wọ́n ti ní
Ó ń jẹ ìyá up till now ma.
Ẹ rí Bobrisky tó lè dé Benin mọ́ ni.
Wọ́n bí aláyàtọ̀ Bobrisky ni.
Àlọ́ yìí jìyà, Ọbaṣẹ́kì yìí jìyà, ó lo bọ̀bọ̀ kan, bọ̀bọ̀ yìí ti sá kúrò, ẹ̀ máa rántí orúkọ ẹ̀ sí, ó ti sá kúrò ní Nàìjíríà, ó lọ London, wọ́n tẹ̀lé lọ sílé lady tó ti lọ́dọ̀ London, ó ń dá dúró, ó ń dá dúró ní UK lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó 2 weeks ago was hot with him.
You can imagine.
Ẹ jẹ́ kí n sáré sọ nǹkan kan. Ó wà lórí fọ́nrán kan ní àná, à ń sọ̀rọ̀ nípa opó ṣíṣú. Ṣe rí nǹkan tí mo fẹ́ sọ lórí ọ̀rọ̀ ọba tá à ń sọ yìí? Ṣe rí Olúwa ń bẹ bíi tàtijọ́ o, àwa láàsìn bàbá bíi tàtijọ́. Ṣe rí àṣà wa, ó ti ń mẹ́ẹ̀ díẹ̀díẹ̀.
Ẹni bros.
Àṣà wa ti ń mẹ́ẹ̀ díẹ̀díẹ̀. Ṣe rí, ẹ bá wò ó bí sí Nàìjíríà, wọn ò gbọ́ Yorùbá, wọn ò lè sọ Yorùbá. Ṣe rí ní ìgbà tí àwa ń ṣe kékeré, ọba tí mo mọ̀, I'm close to 60, ọba tí mo mọ̀ ní Nàìjíríà, wọn ò pọ̀ rárá. Nísìnyí, Bàrígà tó ń bí mi sí, Bàrígà ti lọ́ba.
Ó ti lọ́ba. Wọ́n ti sọ di political post tó ń pín fún gbogbo wọn.
Òwòrò ti lọ́ba. Ìgbà tí mo travel gan, bàbá mi sọ fún mi pé Ìfàkọ̀
Níbi tó kọ́ Deeper Life sí pé yẹn náà ló yà tí ó bá ti wá di nǹkan tó jẹ́ wípé
Wọ́n pín kiri.
Ṣe rí tí onígbà bá ṣe gbégbá ẹ̀, wọ́n ṣe máa bá gbé. Nígbà tí irú àwọn Ọ̀ọ̀ni, Aláàfin, Olúbàdàn, Aláké tó bá jókòó, tó bá Bàrígà náà bá jókòó síbẹ̀, kí ló máa pera ẹ̀? Ọba náà ló máa pera ẹ̀.
Ọba náà ni
Ah, ṣe rí àgbé àṣà wa lárugẹ tó mọ́, àgbé àṣà wa lárugẹ tó. Àwọn ọba wa, ó yẹ kí ṣé mọ̀ pé kó tó di pé a bẹ̀rẹ̀ sí ní lo ìjọba alágbádá àti ológun, ṣé mọ̀ pé àwọn ọba ni wọ́n ń ṣèlú gbà yìí? Nǹkan tó bá dẹ̀ sọ́ba ò kí ń dábàá, àṣẹ ló máa ń pa, torí pé ayé ti wá dayé ọ̀làjú. Ifá gan mọ́ ọba mọ́ sí, owó náà.
Owó ló mú ọba, owó ló mú ọba.
Owó ló mú ọba ń sìn.
Owó àti connection.
Àwọn ọba gan ṣe Europe, Canada àti America làwọn ọba tí wọ́n máa ń sìn. Ṣé rí àṣà wa? Ẹ wo èmi, I used to be a journalist. Mo ti travel far, mo ṣe ń practice sí, but kò dàbí ìgbà tí mo wà Nàìjíríà. Ṣé rí tẹ́ ẹ bá dé Brazil, inú yín máa dùn pé ọmọ Nàìjíríà ní. You be welcome. Wọ́n máa àkàrà táwọn sọ, àkàrà náà ni wọ́n ń pè, spelling ló kàn yàtọ̀. Ìlú ibì kan wà ní North South Carolina wá ń bì, Ọ̀yọ́túnjí máa ń pè Ọ̀yọ́túnjí village.
Ta ló pa kábíyèsí bẹ̀ recently? Ta ló lù pa? Ẹ má jẹ́ ká sọ̀rọ̀ tó bẹ́ẹ̀.
Ṣé rí àṣà wa, culture wa pé gan. Ẹ̀rí ẹlòmíì ní ìlú òyìnbó yìí, ó kọlà. Ẹ bá sọ, ẹ bá tó àgbàlagbà ní, ẹ bá tẹríba tẹkí pé ẹ rọra sọ, "How are you? How you doing?" No, ẹ rí wípé ah, ṣé rí èmi mi ò ń wo American movie, eré àwọn local traditional Yorùbá movie, Yorùbá ò lè lọ lẹ́nu mi láéláé. Mo lè kọ́ dáadáa, mo dẹ̀ lè sọ dáadáa. Ṣé rí àwọn àṣà wa ló fà á tí gbogbo àwọn nǹkan yìí tó fi ń mẹ́ẹ̀. Ṣé rí tá a bá mú èèyàn tó jẹ́ wípé ibi tí wọ́n ti fẹ́ jọba yẹn ni wọ́n bí sí, tó jẹ́ ọmọọba tó wà nínú ìlú yẹn, tó ti mọ bí tradition, culture wa ṣe rí bẹ́ẹ̀, kó tó yájú sí ọba tó mọ̀ pé ó ju òun lọ, ó máa pẹ́. Tọ́rọ̀ mi yé yín mà? Ó máa pẹ́ torí pé à ṣe àṣà wa. Orò ìdílé gan ọ̀hún ṣe bó ṣe yẹ kó ṣe mọ́. Ní ayé àtijọ́, kò sí ẹni tí ó máa lè sún mọ́ ìyàwó ọba, torí pé gbogbo orò ìdílé tó yẹ kó ṣe fún ìyàwó ọba, wọ́n máa ṣe fún un. Tó bá dẹ̀ ti di pé wọ́n ó ṣe wọ́n fẹ́ lè kó láàfin, wọ́n á tún rí orò ìdílé yẹn kó lára ẹ̀ lókè àti yọ̀ǹda ẹ̀ o. But gbogbo àwọn nǹkan yìí à kì í ṣe mọ́. Ìlú tí mo rí pé wọ́n respect culture wọn jù Nàìjíríà sí, àwọn ní Benin.
Àwọn ni o, 100%.
Benin respect culture wọn gan. Wọ́n respect culture títí lórí ìmúra, oúnjẹ. Ṣùgbọ́n kí Ọlọ́run kó jọ, kó túbọ̀ bá wa ṣe. Àwa ìwọ̀nba àwa tá à ń mú tiraka láti gbé àṣà wa lárugẹ, kí Ọlọ́run jẹ́ kí a lè ṣe, torí wípé béèyàn dé àwùjọ tó bá sọ Yorùbá ń sìn, wọ́n máa fi máa ṣe yẹ̀yẹ́ ni.
Tó gbóyìnbó.
Wọ́n fi máa ṣe yẹ̀yẹ́ ni. Èdè wa, culture wa ni identity wa. Anywhere tá a bá lọ, ẹlòmíràn ló wò lè wọ ṣòkòtò àti bùbá.
What if you could dub your
Buru èmi fẹ́, mo fẹ́ rọ gbogbo àwa irú ẹ̀yin tẹ́ ń gbérú ètò báyìí kalẹ̀, ẹ má jẹ́ kó sú yín, ẹ má jẹ́ kó rẹ̀ yín. Àṣà wa gangan, òun gangan ni ó ń define irú èèyàn tá a jẹ́ ní ibikíbi tá a bá lọ. Inú mi dùn pé mo lè darapọ̀ mọ́ irú ètò báyìí torí gbogbo àwọn ọ̀gá nǹkan tó ń sọ lórí TikTok ju ọ̀rọ̀ ọkọ àtìyàwó bẹ́ẹ̀ bí scroll lọ sí ọ̀rọ̀ ọkọ àtìyàwó, ọ̀rọ̀ ọkọ àtìyàwó.
Ẹ ṣé sà. A máa ń sọ̀rọ̀ ọkọ ìyàwó bíbá iná tó ẹgbẹ́ tó bá bá wa nì.
Ẹ ṣùgbọ́n nǹkan tó fi mú yín sọ irú eléyìí lẹ́yìn, ó mì pé kò ṣe ọ̀rọ̀ ọkọ àtìyàwó lẹ̀ ń sọ lójoojúmọ́.
No, no, no.
Ẹ̀hẹ́, so ẹ̀kọ̀ọ̀kan báyìí, irú àwọn nǹkan tó lè ṣe wá láǹfààní tí gbogbo àwa ọmọ káàárọ̀ òjíire tá máa fi mọ̀ wípé báyìí ni èèyàn ṣe ń ṣe, báyìí ló ṣe yẹ ká ṣe.
Ká ṣe bó ṣe ń ṣe kó lè bá rí bó ṣe rí. Ẹ gbogbo àwọn bàbá wa àtàwọn ìyá wa tó ń dá sọ̀rọ̀, ọ̀rọ̀ ọlọ́gbọ́n ni gbogbo wọn sọ. Àpò èèyàn kankan, àtàbùkù sí ọba kankan, gbogbo bó ṣe máa da náà ni gbogbo wa wá. Ẹ ṣé gan.
Thank you so much, sir. Ẹ ṣé gan ni. Àgbáyé, ah, mo fẹ́ pàtẹ́wọ́ ní ẹ má bínú. Àgbáyé àdálẹ́ kà. Àgbáyé àdálẹ́, àgbà oníkọ́ lórílẹ̀. Thank you so much. And sincerely, for everyone that joined me, you know what we do here. Àwa máa ń sọ̀rọ̀ nípa nǹkan tó make sense ní díẹ̀ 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 náà. Ṣe mọ̀ irú bẹ́ẹ̀ mi ṣe wá sí àṣà máa mú wá ṣe lálẹ́ ìkọ́lọ̀ tó ní kí n tún sọ̀rọ̀ dájú wa. Mo rí ọba tó fine. It's not like it's just cute. Ọmọ tó fẹ́ jọba ṣe ti yé yín. So, and sincerely, I wish Ìjẹ̀bú people all the best in choosing their king, because a fẹ́ kí eléyìí náà tún dé. Ọba tó bá máa jẹ, kó jẹ́ ọlọ́pọlọ, kó jẹ́ ọlọ́pọlọ, ọlọ́gbọ́n tó máa bá wa túlẹ̀ Yorùbá ṣe, tí ò ní lọ́jọ́ ìgáǹgé gang bí gbogbo eléyìí tó ń ṣe nílùú Yorùbá sí. Àfẹ́ mọ́ àfẹ́. So ẹ̀yin ẹ Ìjẹ̀bú, mo pray whoever tẹ́ bá fẹ́ gbé wá, tó bá jẹ́ such a cute guy yìí náà ni, is welcome, but ẹ ṣe ẹ yẹ̀ wò dáadáa pé ọwọ́ òun náà mọ́ dáadáa. Èmi ò sí nídìí ìbàjẹ́ o. It's lovely, he looks good, his TV looks nice, but ìwà ọwọ́ ẹ̀ ń kọ́ṣẹ́ mọ́ dáadáa. So I wish him all the best, honestly. And then
Àlàyé tán tẹ̀ tó ń ṣe fún wa sìn, ẹ jẹ́ ká fi làákàyè ká fi gbọ́. Wọ́n ń ṣàlàyé fún wa wípé àwọn ọba tí àwọn ìjọba fi ń jẹ nílẹ̀ Yorùbá ń sìn yìí pé ó gbà kíyèsí, ó gbà fura, ó gbà kíyèsí gidi, nítorí wípé ó dàbí ẹni pé àmọ́ tí wọ́n ń bá wọn sọ, àmọ́ tí wọ́n ń gbé wálẹ̀ Yorùbá, tí wọ́n bá ti fi wọ́n jẹ báyìí, ọ̀tọ̀ ni tí wọ́n bá ń lé, ọ̀tọ̀ ní tọ́pọ̀lọpọ̀ rán ẹ̀wà ní ẹ̀sìn báyìí. So ní a fi ń sọ ti Àwùjalẹ̀ náà wípé àti Àwùjalẹ̀ náà ni táwọn fìṣẹ̀gbù àtàlọ́kan fámìlì wọn yẹn pé ìtàn fẹ́ gbé wáyé náà bá pín yẹn náà bá ní kọ́sá jẹ́ ọba tó jẹ́ wípé yóò cooperate, kò ní jẹ́ wípé yóò ti bá ìjà kan, wọ́n ti gbé nǹkan kan sínú ẹ̀ tí a kàn máa bá wọn ọba jà, láti máa bá wọn ọba jà káàkiri, máa bá everybody jà káàkiri ìlú sílùú, àdúgbò sádúgbò yẹn, rí wípé kò mú lọ síwájú balẹ̀ Yorùbá. Kò sí tó mú lọ síwájú bá wa wípé káwọn ọba wa kan cooperate, kan gbọ́ra wọn yé. Ẹni tó bá yẹ kan gbá síwájú fún, kan gbé fún. Gbogbo ọba ńlá síwájú, but àwùjọ ẹnìkan tún gbọdọ̀ síwájú. Dẹ́kan gbà fúnra wọn, dẹ́kan fọwọ́sowọ́ papọ̀ nípa ìdàgbàsókè ilẹ̀ Yorùbá. Nítorí jẹ́ wá lógún jù nìyẹn. Kò ń sí pé bóyá pé kọ́kọ́ bọ́ kọ́kàn máa múra, kó múra, kó like party, kó nífẹ̀ẹ́ party, pé ìlú ẹ̀ gángan ò ní ìdàgbàsókè bí ọba Olúwo. Ẹ rí i pé ìdàgbàsókè ìlú lẹ́gbàá tá ẹsẹ̀ ń pariwo pariwo ńlọ́fà tí fi tó mú jára mọ́ níwọ̀nba. Mo wo fídíò rẹ̀ kan jò ní ìtàn ṣe bóyá lọ́ọ̀chì kan wọ́n ń ṣe ni. Ẹ wo fire brigade wọn tó gbogbo ẹ̀rí rúkúrúkú tọ́pọ̀ mójútó. Ẹ̀wà ní ẹ̀ sì ṣọ́ọ̀bù fi ń jóná lẹ́gbẹ̀ẹ́ fire brigade tí wọn ò rí náà yẹn pa. Tó bá lè jẹ́ pààfin lọ́la náà sẹ̀kún ò rí nípa bẹ́yẹn. So orú ọba bẹ́yẹn kan ṣàtúnṣe. Then àwọn tí bá máa fún wa kọjọba tí ó wà determined, tó ready láti ṣẹ́ fúnlẹ̀ Yorùbá ni, tí ó múlẹ̀ Yorùbá lọ sókè, tí ó mú wa tẹ̀síwájú, tí ò ní jẹ́ pé àwọn ọba tí wọ́n máa lọ gbé wa sábẹ́ àwọn Fúlàní bòròrò, gbé wa sábẹ́ Sáúdí, tí àwọn máa lọ fi wá gba owó láti fi jẹ́ pé kí wọ́n máa ta ìran wọn, kí wọ́n máa talẹ̀ wa. So àwọn ọ̀fẹ́ yẹn ìyẹn tó jẹ́ àwọn ọmọ wa tẹ́ ń gbìyànjú láti sọ fún wa lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ ká tún tẹ̀síwájú ká gbọ́rọ̀ wọn.
Tó yẹ pé òun náà kọ wáyé pé lòmíì náà ni anybody, ẹ má ti torí owó tẹ máa rí, you understand? Ẹ má ti torí owó tẹ máa gbà kẹfì bà ilẹ̀ Yorùbá jẹ́ o.
Ẹ ti gbọ́. Bẹ́ẹ̀ ni, ó ṣe kókó o.
And go through a lot with all our obas, so please don't add more to the insult we already have.
Ẹ má fi sòrò kún sòrò tó wà nílẹ̀ o.
For the other kings, that our paramount king, our daddy, that I still regard as the olórí aládé of gbogbo Yorùbá. Ẹ̀yin lẹ mọ̀, ẹ kúrò lọ́nà, ẹ kúrò lọ́nà yàrá ẹ start ní nǹkan mi láìkí gbogbo ẹ̀yin èèyàn burúkú tẹ̀lé kí dájú mi jọba. So
Wàásù ló ń sọ yà àbí ta ni Wíṣẹ́ boy.
Dáfẹ́ bá kọ̀, òun náà lọ́lọ́ represent Tó bá máa ṣe ní tó bá wà cabinet of all obas is still the first, you understand?
Kí wá the ultimate?
So nǹkan bẹ́ẹ̀ yìí Ọ̀yọ́ ṣe fẹ́ ṣe wá gbogbo ẹ̀ náà, ẹ ṣe ṣe pẹ̀lú ẹ má jà. Ẹ jọ̀ọ́, à ń bọba wa lójú jẹ́, à ń bú àwọn ọba wa, kò make sense to any one of your bloggers. I don't know why you use bloggers. I don't know. Doesn't make sense more, honestly. And sincerely, for ẹ̀yin tẹ́ jẹ́ àwọn publicist àwọn ọba yìí, you need to do better. If it means you coming out To debunk anybody that you are not part of, to disclaim any blogger, please do so, so that wọn ò ní máa bà yín lójú jẹ́. Báwo ni blogger ṣe máa jáde tó máa bú ọba aládé kan, tí kejì náà máa gbé ọba aládé kan tó máa yà tó máa sọ ní pé àbá ọba aládé? It's too bad. Eh? So I wish him all the best. Ọ̀nàbànjọ, okay. Ah, Gbémisọ́lá Ọ̀nàbànjọ, that's your brother. Tell your brother we love him so much. If he becomes the king, he should please up my condition. I am old. I'm older than him, though, but I can marry him. I will be my husband because he's such a cute guy. I was thinking of becoming the princess. I was becoming a princess. I was thinking of becoming a princess. My daddy K1 the Ultimate wanted to become the king, but you people, you sent him away. Now that he's not a king, you can up my condition and let me become his queen, okay? Anyway, your brother looks so, so good, honestly. In fact, tó bá di ọba kan, ọlọ́mọ àìkọ́ fún òbá yí ẹ̀jẹ̀ ní palace torí mi ti ẹ̀ lórí fẹ́. Mi mọ báwo ṣe ń ṣe ní ayé gan láti jọ ìtàwọn ayé àwọn ọmọbìnrin yìí ṣe owó wá ti gba ayé tó bá di ọba tán, ilẹ̀kùn táwọn máa tọ̀ wá tó 52. Ṣé kábíyèsí wa tẹ ọwọ́ kan 7 wá tó 52? Àwọn àgbàlagbà gan tó lọ́kùn ṣàánú wa. Á ti jà lórí TikTok lẹ́yìn lórí ẹni tí ò tí ì dọ́gba tọ́ka lẹ́sẹ̀ abẹ́sẹ̀ àṣà àbá yé ẹ̀gẹ̀. So honestly, people are saying is very good, and that is okay.
Yà, mo rò pé a gbọ́ gbogbo bí nǹkan ṣe ń lọ, a gbọ́ bó ṣe ń lọ. Ṣe é rí i pé etí bí Mufti Ìwó tó dá kalẹ̀, òbí tó tàn lọ, ó sì ń tàn lọ ní o, kò ì dúró. Kọ́lọ́ọ̀bá kó ṣàánú ilẹ̀ Yorùbá, kọ́lọ́ọ̀ kó bùkún wa, kó ṣàánú fún wa, kó má jẹ́ kí ilẹ̀ Yorùbá dàrú, kọ́lọ́ọ̀ má jẹ́ káwọn rí Mufti ìlú Ìwó, kọ́lọ́ọ̀ má jẹ́ kún orí wa gbé fún àwọn Haúsá o. Tòró ti fi ń yé gbogbo wa wípé mùsùlùmí ilẹ̀ Yorùbá, politically, economically, educationally, pé bóyá kún ó gbé wa sábẹ́ àwọn Haúsá ìlà fi rọ́nà lọ, Haúsá Fúlàní bòròró ìlà fi rí gbogbo ẹ̀ ṣe ẹwà rí ẹ̀ ń sin báyìí. Sọlá ọ̀bọ ò ní jẹ́ kó ṣeé ṣe, àdúrà àwọn ò ní gbà, because láti jẹ́ káwọn Haúsá Fúlàní bòròró máa jọ̀gá lé wa lórí nílẹ̀ Yorùbá ni àwọn mufti group, àwọn Mufti Ìwó ń sáré. Ọlọ́run ní gbà fún wọn, kò ní ṣeé ṣe pẹ̀lú ògùn tọ́lọ́run ọba. Ẹ bá tó ṣe ń lọ, a máa yọjú sí wa.
Gidigidi ni wọ́n.
A máa yọjú sí wa. Ẹ tún gbọ́rọ̀ díẹ̀ lẹ́nu wọn.
I just wish him all the best. If he becomes the king, káwọn náà máa gbàgbé wípé, well, ilẹ̀ Yorùbá ó dọwọ́ wọn o, ó ti yèèyàn kán jọ o, kán ṣọṣe ẹ́, kán fi ọmọlúàbí ṣe if he becomes the king, okay? Kán má bà wá lójú jẹ́ o. Gbogbo àlà ń pray fún wọn gan seriously. Some men are very disciplined, you said. Adeke Benson, I don't know. Some men are disciplined, but when you become a king, you can take second wife, third wife, fourth wife, fifth wife, sixth wife, seventh wife. I thought that daddy wife. I call it But if he doesn't want to have second wife, well, I will just accept it like that. That is my fate. Ó máa dùn mí gan-an náà, but á jẹ́ fate mi. Ẹni tí mo lè fẹ́ pọ̀ sílẹ̀, mo fẹ́ fọkọ mi lẹ̀ tẹ́lẹ̀. Bàbá mi ṣe máa ṣe, ojú àmà á tì mí lé. Mo ti ṣakọ, mo ti fẹnu
Wọ́n fẹ́ glamour, wọ́n fẹ́ glamour.
Wọ́n fẹ́ glamour.
Wọ́n fẹ́ glamour. Wọ́n fẹ́ glamour.
Thank you so much, everyone. We have to call it a day. Ẹ̀yin tèmi, àti àyànfẹ́, ẹ ṣé gan ni ọ̀rẹ́ mi, my friend. I'll see you very very soon in Lagos. Live in Lagos, live in Lagos. I see you soon. Lágbára náà. Mummy mi táìtáì, ìyá ìyá rere, ìyá lálùbáríkà, ẹ jẹ́ ìyá ọmọ yín náà. Thank you for always being there for me all the time. Ẹ̀rí àti sísà tèmi. Tí kékeré ní tẹ́lẹ̀ máa sọ̀rọ̀ tó bá búyá bì ní màá ṣe é léṣe.
Ẹ̀sìn tó ṣe ní máa jẹ́ ti sẹ́yìn yìí. Ágbẹ́ta táwọn Ìjẹ̀bú bá ṣe the right thing. Ó eléyìí dáa. Kí wọ́n lè sọ pé ọba wa ní ọba tó nídìí gbogbo Ìjẹ̀bú láì nílé. Táwọn Ìjẹ̀bú òde bá ń gbọ́, this man, ó wọ̀ tẹ́ tó lè jẹ́.
Ó pọ̀.
Ọba lè jẹ́ o.
Torí àṣẹ òní àti TK, èyí náà ẹgbẹ́ ṣe máa yẹ láìpẹ́.
Ọkọ̀ Ìjẹ̀bú ni mí náà, ọba bá lè ní kó da. Àti ọkọ̀ tó jẹ́ pé gbogbo Ìjẹ̀bú land, gbogbo àwọn Yorùbá land gbogbo bàbá wa lẹ́yìn.
Ọ̀bẹ tẹ́mi dẹ̀ rí yìí, tẹ́mi rí yìí, ó máa kọ́ àwọn youth mọ́ra. Ẹ̀yin Ìjẹ̀bú Òde ní Fagunwa family, ẹ̀ ṣe
Commercially
Irú eléyìí tí ó dáa, ó ṣe bá ń campaign fún bọ̀tí, ó jẹ́ kẹ́ gbọ́kọ̀ tí public náà sọ. Tó bá ní ọ̀dà, ìlú ìdá, kò tí mi kàn fẹ́ sọ nìyẹn.
Ẹ ṣe gan ni. Àwọn ọmọ Ìjẹ̀bú ní ìdúfẹ́mi lóye ní Abímbọ́lá Ọ̀nàbànjọ wípé kẹjọ kẹ fún wa lọ́ba tó mú ẹ ní gbogbo àwọn ọba tó ń tù sí ẹ ló sì kọ ẹ kó máa ń fà ìbọn, wọ́n máa ń fa ẹ lọ́ba Ògbómọ̀ṣọ́ yẹn, ṣòwò yẹn ga tí ó bá yẹ kó jẹ́ Christian.
Bàbá yẹn Bàbá yẹn wà pa.
Èmi tí ń lọ wò ó, mo fẹ́ ta sí tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí tiẹ̀ jẹ́ queen.
Pásítọ̀ ni o, bàbá.
Ẹ kọ́kọ́ jẹ́ pásítọ̀ náà ni ó ṣe fún wọn lẹ̀.
Màmá ẹ̀yin náà tún lẹ́nu tó tún fún ẹ̀yin náà tún ti jọ ọ̀rẹ́ mi.
Ọmọ yẹn náà ga, ẹni ní ó ga, ó fine, ó ń ga.
Ah, fine. Ó dẹ̀ mọ owó, ó mọ owó ìṣẹ̀lẹ̀ kárì.
Ọ̀rẹ́ mi, ṣé ká lọ síbẹ̀? Ṣé ká lọ síbẹ̀ nínú owó kọ̀?
Kò ní gbà yín o.
Ẹ wo, ẹ fi born again ni bàbá yẹn, bàbá yẹn born again, fine bọ́bọ́ yẹn, born again.
Grandma mi, ọ̀rẹ́ mi ló ti di grandma ti pẹ́ kèmí tí lè
Ọba Ghandi, Ọba Ghandi, Ọba Ghandi na fine boy, fine boy to the core. Ah, Okindi, fine boy to the core. Eléyìí náà tó bá dé ẹ ọba mi ò ní náà ọ̀ọ́ni ọ̀fíìsẹ̀ ẹ bá dìde, tó bá dúró tán, ọ máa dúró pa ló máa dúró tán ni.
Ó dà pé òkú òsì ní lálẹ́.
Wọ́n àti ń lé mi, wọ́n àti ń lé mi.
Èmi ló ti gbé. Ọ̀rẹ́ wa jẹ pọ́nrọ́ yìí tá a ká jẹ tó. Wàá gbọ́, mo fẹ́ lọ po mi, mo fẹ́ lọ po tíì.
Wátálé yẹ, wátálé yẹ, wátálé yẹ. So, I wish ó tọ́ ni Aunty TK sọ, honestly, this guy looks so good. Honestly, ọba yọ, ọba yẹ, ọba yẹ wọn, honestly. Ẹ̀yin ìlú Fẹ́mi lóyè ni wọn. Ẹ̀yin lè fẹ́ gbé síta ìyá àgbà tí wọ́n gan ni. Ọmọdé ni wọ́n, wọ́n kàwé, wọ́n lọ́pọlọ, wọ́n ní one wife, wọ́n ní two wives, wọ́n ṣe dáadáa nílé ayé, wọ́n ń ṣe sí community. That is what is very, very important. I don't know how much he has done, but we read little about his contribution to the community where he belongs. So we wish them all the best. At least daddy mi ti fi gbogbo yín sílẹ̀, kò fi yín sílẹ̀ wípé ò ṣe mọ́ o. But ẹ̀yin Ìjẹ̀bú àti kíkẹ́, ẹ sọ fún wọn, wọ́n ní wọ́n fún on the 12 ni wọ́n fún wọn ní wọ́n náà wọ́n tún meet up with sí. Wọ́n ní 60 princes ló là fẹ́ jọba. Báwo ni èèyàn mẹ́fà ẹ jẹ́ ẹ bára yín sọ̀rọ̀, kẹ mú èèyàn kan tó dángájíá nínú yín? Happy New Year, ọmọdára, thank you so much, ma. Ẹ mú èèyàn kan tó dángájíá nínú yín kẹ fi jọba, torí tẹ bá fà á tì, tẹ fà á fà á fà á, ó máa padà sí tí fìdí tí ó gbé dọ̀gbẹ̀ mọ́lẹ̀ wà bí kí ló ń jẹ́ fìdí tí ọ̀pẹ̀ mọ́lẹ̀, fìdí tí ọ̀pẹ̀ mọ́lẹ̀, ó máa padà síbẹ̀.
Fìdí
Ẹ̀dẹ̀ mọ̀ pé bẹ́ẹ̀ làwa belong sí ẹ̀, but ẹ ṣe kò ṣe yẹ kó jẹ́ àti bẹ́ẹ̀ yẹ kọ̀ṣẹ́ bá ń jù láàrin ara yín, tẹ́ẹ̀kì kẹ́nu yín kò ẹ máa yẹ kọ́ tàráyè wà ní yín, ẹ bá yẹ kọ́ tàráyè wà ní yín. Ẹ̀yin ọjọ́ ayé gbogbo ilẹ̀ mú oyè, but all of you cannot be kings. They will only take one person. Tí kan nínú yín ẹ bá gbárùkù síra yín, tẹ gbé kan jáde. It's not Wasiu fan. I don't know. Tó bá jẹ́ Wasiu fan ní kò bá ṣẹ̀ sí ilé tó rẹ ẹgbẹ́ wọn ní ìsókè. It's not Wasiu fan. Kí ló ṣe Wasiu fan? Ṣọlá, ẹ ṣọ́ra yín o. Tí gbogbo yín bá gbárùkù tira yín, ṣe understand, ẹ ṣera yín ní òṣòwò, wọn ò ní ráyè wá ní yín. Ẹ ti understand? Ẹ jọ, nítorí Ọlọ́run Ọba, we want a king that will not disgrace us in Nigeria. We want a king. Yorùbá land, Awùjalẹ̀, wọn lé oyè ńlá ni. Ẹ jọ, ẹ bẹ́ ṣe ṣe torí gbogbo yín ẹ dàbí gbogbo yín ẹ kò fò mọ́ daddy mi, ẹ fò lẹ́ẹ̀kan náà pé oníjẹ́ kò ní jẹ́ àgbàtẹ́ lé lọ. Ẹ wọ́n bí ó yè sí wa kó máa lọ wá history daddy mi, ó dẹ̀ kú òǹbẹ̀, ó fi yín lẹ̀. But whatsoever, honestly, on a very serious note, I wish you Ijebus all the best in choosing the right king. Ẹ̀yin ọmọ Fùsàgbọ́wà, ẹ̀sìn ayé lọ́kàn o, ẹ ṣé o, ó dàárọ̀.
Yà, mo rò pé a ti gbọ́ ògbó tó ń lọ bẹ́ẹ̀. So bí bá tún ṣe ń lọ, a máa gbé wá fún yín o. Ẹ̀ tẹ́ ti subscribe to the channel yẹn, jẹ́ ká subscribe, ká remember ká tẹ̀ notification button so that táwọn fídíò bá ti ń jáde, kó jẹ́ wípé ó wà ló máa bọ́ bọ́ sí. Ẹ ṣé gan, a máa gbé wá fún yín lára ọ̀tún lára ọ̀tún.